If I didn't play her voice, you won't be able to flag my page. Do you get? But I'll just talk. I'll play other people's máa play nǹkan táwọn ẹlòmíì sọ, opinions àwọn ẹlòmíì lórí ẹ̀. Then I'll just talk. I won't play her own because tó bá ti play ẹ̀ báyìí, she will just pian, she will flag it down down. So nǹkan tí máa ṣe nìyẹn. So okay, mo sọ pé gbogbo wa la rí show tí Bukky Jesse ṣe. Was it 2 days ago or 3 days ago? Where she spoke about a lot of things, all are always attacking people anyhow and always talking blah blah blah. And then it all interests me was the Elegushi, the Oba Elegushi, Kábíyèsí o, the Oba Elegushi stuff that she was saying that she deserves, I mean, Elegushi deserves an apology from her. Mo ní, eh, ẹ gbà mí o, àbí kò ṣe Bukky Jesse tó ń beat chest, tó ń pe Elegushi ní orúkọ oríṣiríṣi? Ṣe Bukky Jesse ló wá ń sọ fún wa ń sìn pé òun fẹ́ lọ apologize? This is interesting. Ṣé mo pa sọ fún yín gbogbo ìgbà tán láwọn ń ṣe justice for Mohbad up and down, tí gbogbo wọn tútù kùtù ń gbà yẹn? We told you pé ọkàn phantom, irọ́ lórí irọ́, wọ́n kàn ń pa irọ́ jọ ni, wọn ò ní point. Ẹ wọ́n pé ńgbà tán bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ yẹn gbà yẹn pé ẹ wọ́n ní orúkọ, thank you Daisy King, God, thank you, tí wọ́n ní orúkọ ẹ, kí ló ń porúkọ ẹ, pé wọ́n lórúkọ Elégùṣì wà nínú lẹ́tà kan, ó wà nínú this. So I would have loved to play it honestly so that a lè dùn, but it's this flagging tí Bukky Jesse and I entourage will flag my page. If not, ó yẹ ká fetí wa gbọ́ nǹkan tí wọ́n sọ ni, ká wá tún wá gbọ́ the other one tó tún bẹ̀rẹ̀ sí ní sọ later. Sorry, ẹ má bínú. Ká wá tún wá bẹ̀rẹ̀ sí ní fetí wa gbọ́ gbogbo nǹkan tó tún sọ again. Do you understand? But it's so fortunate she's going to flag my show because ẹ̀rín pa mí, especially ìgbà tí mo rí gbogbo àwọn videos, the old videos, the one she did gbogbo ìgbà tí when she was active nínú ọ̀rọ̀ justice for Mohbad, the one she did ní gbogbo ìgbà yẹn, ah, Ẹlẹ́gùṣì, Ẹlẹ́gùṣì, come here, kò ní jẹ́ kíní kan, tó ń fi akámá, tó ń fi throne yẹn, tó fi ń wọlé, tó ń dárúkọ, tó ń pè wọ́n lóríṣiríṣi orúkọ burúkú, tó máa pé kinní kan, pé kinní kan ní ẹ, ìwọ ló pa yín ẹ, tó máa bú èbú, tó máa pé ẹ òun máa wọ Nàìjíríà, kò sí kọ́tẹ́ anybody máa ṣe fóun. Bukky Jesse ọ̀hún náà tá à ń sọ fún yín gbà yẹn pé ó máa beat chest lórí irọ́, lórí nǹkan tí ò rí o, òun lẹ gbọ́ ní 2 or 3 days ago tó sọ pé àwọn lọ sí court, pé adájọ́ wa ń béèrè lọ́wọ́ òun pé ṣóun fi allege sí, pé òun sọ pé òun ò fàlẹ́jì sí, pé wọ́n ní pé káwọn máa lọ, pé wọ́n ní pé káwọn máa lọ. Ẹ wá wo gbogbo àwọn tó ti kó ṣìnà ní gbogbo ìgbà yẹn when she was having that show then last year and so, tó ń pariwo Ẹlẹ́gùṣì this, Ẹlẹ́gùṣì that. Ẹ wo so many people tó ti listen, tó ti believe in everything tí Bukky Jesse ń sọ nípa pé Ẹlẹ́gùṣì ló bí Liam. Ẹ wo so many people tó ti ṣì lọ́nà based on those lies tí wọ́n spread nígbà yẹn lórí ikú ọmọ ọlọ́mọ, ọmọ tí ò pé 30, ọmọ tí ò tí pé 30 tó dá tó kú, tó jẹ́ pé the next thing tó yẹ kẹ́ ẹ ṣe ni pé okay, fine, kò sẹ́ni tó máa gbàdúrà kọ́mọ ẹ̀ kú at that age. Gbogbo nǹkan tó filẹ̀, báwo lẹ ṣe fẹ́ tún ṣe, báwo lẹ ṣe fẹ́ uphold legacy ẹ̀? Instead, ẹ wá bẹ̀rẹ̀ sí ní dissect family oní family, ẹ wá ń pick ẹni ẹlẹ́ni fún bàbá ọmọ. I would have loved to play all those shows kẹ́rí bí Bukky ṣe ń gbá chest ẹ̀ pé mo sọ fún yín, alẹ́ Ẹlẹ́gùṣì ló lọ́mọ sẹ́. Tẹ bá wo orí ọmọ yẹn, ẹ ti gbàgbé. Tẹ bá rántí, ẹ jẹ́ ká rántí gbogbo shows yẹn gbà yẹn. Tẹ bá wo orí ọmọ yẹn báyìí, ìgbà kan kọ́kọ́ ní Sam Larry ni, nígbà tó yá wọn ló tí o kò ń ṣe Sam Larry o, kí ló ń porúkọ ẹ̀, pé kò ń ṣe Sam Larry o, Ẹlẹ́gùṣì ni o. Kábíyèsí o. Cecilia, good evening ma, how are you ma? Wọ́n ní tún ní pé kò ṣe Sam Larry o, Ẹlẹ́gùṣì ni o. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Comfort náà tó wà ní Germany yẹn náà, kò sí nǹkan tí ò sọ tán. Àwọn Veron àbí kí lórúkọ wọn, Papariano àbí what's all these people's names tí wọ́n ń ṣe justice for Mohbad nígbà yẹn? Everybody kept shouting, everybody kept pushing that fake narrative pé Ọba Ẹlẹ́gùṣì ló bí Liam. Now look at what you were listening to lẹ́nu the same Bukky Jesse tó jẹ́ front runner, tó jẹ́ òun ló ń push ẹ̀, tó ń front ẹ̀ up and down. She said Elegushi deserves an apology from her. Why? Because she doesn't have an evidence. Ẹ wo bó ti ṣe kó àwọn èèyàn ṣìnà, tó ti bà throne yẹn jẹ́. Ẹ wo bọ́n ṣe mú ọmọ kékeré Liam yẹn tán, tag ẹ̀ pẹ̀lú fake names, wọ́n tag ẹ̀ pẹ̀lú àwọn orúkọ burúkú, àwọn orúkọ burúkú tó yẹ pé kò lè tán lórí social media, because every time tọmọ yẹn bá ṣe ń dàgbà, people like me actually believe Bukky. You see now, Mr. Adewale Ajayi, you see now. Ẹ wo gbogbo ìgbà yẹn nígbà tá à ń sọ, some of us just decided to stay back when they were doing that justice for Mohbad blah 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 thing, because we know wọ́n ṣe in a messy way, and number two, àmọ̀ pé irọ́ ló pọ̀ jù. But when we were saying it that time, àwọn tó ń sọ àtàì kankan náà tá à ń fi ẹnu sọ dàbí pé àwọn tá à ń sọ àti pé ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé bí èèyàn kú, I don't really like putting my mouth in it because máa wò pé let us respect the dead. But I am happy pé ṣojú wa ló ṣe lé ní pé the same person yẹn, Bukky Jesse, tó jẹ́ pé ẹnu ẹ̀ ń dùn pé òun mọ̀, òun lòun máa gba justice, òun lòun máa drag wọn, is the same person coming out today to tell you that she is going to apologize to King Elegushi.
Is the same person tó ń jáde. TJ Amasha, how are you, Mausa? Hope you're a good man. The same person tó jẹ́ pé everybody wants to hear from her, everybody loves to listen to her. That's those people that are doing justice for Mohbad on Baba Mohbad's side. They all choose her as their number one. They all choose her as their front runner when it comes to talking and giving them information about the justice for Mohbad's movement. At the end of the day, this same person burst out of pé òun ò ṣe mu kinní kan mọ́ o, ó parọ́ pé DNA kan, because wọ́n ti mọ̀ pé Mohbad ló lọ́mọ. Unfortunately, ó ti gbé ọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ lọ, tó jẹ́ pé Ẹlẹ́gùṣì ti ṣe kí ni, wọ́n ti charge ẹ̀ sí court. Yes, she will come out and tell you, beat her chest and tell you pé kò sí nǹkan anybody lè ṣe fún mi, kò sí nǹkan anybody lè ṣe, wọn bí wọn dá àbí bẹ́ẹ̀ kọ́. Some of us á wò pé, ah, kí làǹtí yìí jẹ tẹ́lẹ̀ tó jẹ tẹ́lẹ̀ tó jẹ tẹ́lẹ̀ ha tiẹ̀ ẹ́ tó jẹ tẹ́lẹ̀ ha tiẹ̀ tó fi ń sọ̀rọ̀ báyìí sódìndín ọbaládé with all chest, as if pé she's got evidence. Wọ́n wá ti wá gbé lọ kóòtù nísìn, she doesn't have evidence. Gbogbo èyí tó ń ṣe fún yẹn, kò tí ì lanu sọ̀rọ̀ ni. She might be in deep shit. Gbogbo èyí tó ń sọ fún pé I want to come out and apologize, and definitely she's going to be in deep shit, because when you come out pẹ̀lú gbogbo àwọn shows yẹn, ah, they are too deadly. Hey, Mommy Alex, how are you, ma? How you doing? Honestly speaking, Mommy Alex, we're still looking at it. There's every tendency that she might. There is every tendency that she might. Hey, Sister King of Truth, Shewa, àwọn ọmọ mi ń kọ́. Ó dà pé mo ṣe máa kú. Àwọn ọmọ mi ń kọ́ ń bẹ̀, ṣàlàáfíà lọ́wọ́. Ah, a lot of people actually believed Bukky Jesse then. Oh. Ah, a lot of people believed her. When she comes out like this, 3,000, 4,000, 5,000, 6,000 follow, watch. People are watching. Wọ́n máa rí 120,000 views, 150,000 views. The same person tó ń pòkọ bànújẹ́ fún yín, tó ń parọ́ fún yín náà, òun ló ti ń wá bó ṣe fẹ́ lọ bẹ Ẹlẹ́gùṣì yẹn. Ló ń wá bó ṣe, because irọ́ ló ń pa. Because kí ni? Irọ́ pàǹtàpàǹtà òun ni Bukky Jesse ń pa fún yín. For instance, tó bá yẹ pé ọba yẹn ò decide láti gbé lọ sí court, ẹ sọ fún mi bó ṣe máa jẹ́, bó ṣe máa ṣe nǹkan yẹn gbé, tó jẹ́ pé thousands of people tí wọ́n listen sí nígbà tó ń ba orúkọ Ẹlẹ́gùṣì jẹ́, wọn ò ní listen sí nísìnyí, because ó ti sọ, àwọn yẹn ti believe. Ṣùgbọ́n gbà tán gbé lọ court nsìn, tóun náà rí bó ṣe ń lọ pé kò wà favourable. If you remember the first time she came out to tell us that they're in court, she was saying it with all guts. She was saying it that pé ní kíni, ó ti gbé mi lọ court now, mo dẹ̀ ti sanwó ẹ̀, àjọ máa trash ẹ̀ ni. Bóyá ó ti lọ sitting lẹ́ẹ̀mejì, tó ti rí pé gbogbo àwọn questions yẹn ò dẹrùn, tó ti rí the handwriting on the wall, tó ti rí pé kò funny rárá, ó wá decide láti come out láti wá lo ikọ̀ fún yín pé it deserves my apology, it deserves my apology. Why are you saying things that you are not sure of in the first instance? Why? Hey, Mommy Tioluwalope, how are you? Ṣé wàá pa? I'm fine, no, Mommy Tokunbo, okay. I was just under the weather, but I dúpẹ́ f'Ọlọ́run. Mo wà okay, mo ti wà okay báyìí. Ọmọ ṣe ni wá bá yín ṣeré díẹ̀ kí n tó lọ, kógùn yín tó gbé mi lọ, kí n tó lọ sùn. Do you understand? Sorry, baby. Ẹ bá wa béèrè lọ́wọ́ Bukky Jesse pé irọ́ wo ló wá ń pa fún wa, zobo wo ló ń gbélé gbogbo ìgbà yẹn, because kí ni show yìí ti wù mí ṣe látìgbà tó ti tí Bukky Jesse ti ṣe show, bóyá náà àbíjẹta ló ṣe show yìí, ó ti wù mí kí n ṣe show yìí. Ah, but mo wò pé, ah, má jẹ́ kí wá máa kí wá máa sọ̀rọ̀ díẹ̀, máa mí hẹlẹhẹlẹ, àbólúwa máa gbẹ́kọ́, máa yẹn gbà pé mo ti wà better dáadáa kí n tó bẹ̀rẹ̀ show. Thank you, ma. Thank you. You can imagine. Irọ́ yẹn ti pọ̀ jù. Ó kàn dùn mí pé ó máa flag show mi ni. Gbogbo àwọn shows ẹ̀ tó wà níbí báyìí, ṣọlá yẹ kí n máa play ẹ̀, kẹ́ máa fetí gbọ́ gbogbo bó ṣe bastardize orúkọ ọba yẹn seriously, tó ṣe borúkọ ọba yẹn jẹ́ yánnayànna. Ṣọlá yẹ ká máa fetí wa gbọ́, kẹ́ni yẹn wá padà wá máa sọ fún yín pé òun fẹ́ bẹ onítọ̀hún ẹ, òun fẹ́ bẹ onítọ̀hún lórí irọ́. Ẹ dẹ̀ wo ṣùṣù, ẹ dẹ̀ ń propagate irọ́ torí pé ẹ̀ ń support bàbá Mohbad. Ẹ̀ ń wá oríṣiríṣi baby baby father fọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé Mohbad ló lọ́mọ ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́. Kí wá ní justice wèrè tẹ́ wá lẹ̀ ń wá kàńgbà tẹ́ pé ẹni tẹ́ lẹ̀ ń wá justice fún, ọmọ kan tó fi ilẹ̀ ṣẹlẹ̀ ń borúkọ ọmọ yẹn jẹ́, lẹ̀ ń bojú ẹ̀jẹ̀ yamayama. I'm telling you, Mommy Toluwani, a lot of people trusted and believed her. They believed everything she was saying then. They believed everything she was saying. They were 100% sure pé it was King Elegushi, òun ló lọ́mọ yẹn. Because of the way, and you know, Bukky Jesse has a way of delivering. She has a way of presenting her stuff. She's going to present it with all might and guts she's got. She's going to shout. She's going to scream. She's going to put all those drama. She's so melodramatic. She's going to put so many drama into it. Tó jẹ́ pé ìwọ tó o bá ń gbọ́gọ́, tó o bá ṣe pé ìwọ tó o mọ̀ títọ́ ọ̀rọ̀, ó máa wà first láti believe nínú narrative tó ń push. Bó ṣe rí, bó ṣe ń push ẹ̀ ló máa fèpè sí. Bó ṣe ń push ẹ̀ ló máa gbá chest ẹ̀. Bó ṣe ń push ẹ̀ ló máa fi assurance words tẹ̀lé. So if you are not super careful, you will totally believe everything she's pushing out to you. You will totally believe it. Òun ló ṣe jẹ́ kó ṣe gain favour, ló ṣe gain trust àti interest àwọn so many people lọ́rọ̀ justice for Mohbad yẹn. Ẹ wo bọ́n ṣe wá ṣeré gbèrè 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 gbé gbogbo ìgbà yẹn. Ẹ wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí. All of them are divided, they are scattered.
At the end of the day, where is the justice? Have you forgotten? Bukky Jesse will tell you, "I will get that justice for you all." Àtúgbà chest ẹ̀. "Look at me. I will get that justice." Justice wo ló ti wá get nsìn? Instead, what she got for herself was different court cases, paying lawyers lawyer fees, and even not even àfàìmọ̀ kó má tún jẹ gbèsè. Because at the end of the day, according to what she told us, little hints tó fún wa ń bẹ̀ yẹn, pé yẹn they asked her, did she put her leg? She said no. They asked her this, she said no. That and they told her to is that John. Maybe later they will not decide. There's every tendency is that she goes, is that kò lọ fo koko or she should pay. Most cases like that, wọ́n máa ní kó san fine. For instance, tó bá ní kí Bukky Jesse san £100,000, àbí £60,000 for defamation, where she won't get that money on top another person matter, on top another family matter? Kéèyàn rò òótọ́ ọ̀rọ̀ lẹ̀ báyìí, kó dẹ̀ máa fọwọ́ pa òótọ́ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, kó máa yí mọ́lẹ̀ just because of what wọ́n fẹ́ fi. I won't, because Bukky, àwọn èèyàn ti mọ orúkọ Bukky Jesse, so I won't say she wants to use it to trend. I will just say pé she just wanted to push that wrong narrative out there. I'm fine, Mommy Toluwani. I'm good. Mommy Yetunde Adenle, right? I don't know if I got it correctly. Thank you for joining, ma'am. Orí àwọn tó believe ẹ̀ ti burú. A lot of people believe that. Ìsìn tẹ wá ń gbọ́n sìn pé lòun fẹ́ bẹ Ẹlẹ́gùṣì, báwo lẹ ṣe ń feel báyìí? Báwo lẹ ṣe ń feel in your heart of heart? Ẹ jókòó, ẹ dẹ̀ rí wọ́n dẹ̀ ń bastardize family oní family, ẹ̀yin náà dẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ dẹ̀ ń sọ fún wọn pé kán gún wọn sọ́hún ní nǹkan tá a rí tó jẹ́ tó clear. Wọ́n á dẹ̀ wá twist narrative. It's the way people believe manipulations lórí social media yìí ló máa ń pa mí lẹ́rìn jù o. Because àwọn èèyàn máa manipulate, ẹ dẹ̀ máa rí gbogbo element manipulation, ẹ dẹ̀ tún máa fall fún. Ó máa ń yà mí lẹ́nu pé ṣé mi nìkan ni mo rí ni, àbáwọn èèyàn kan decide láti di ojú wọn, láti sọ pé àwọn fẹ́ follow trend manipulation yẹn ni, because kò yé mi. Honestly, even the devil must be scared of her. Eh? Ohun láti rí yẹn nísìn. Ẹ àkàrà bí ó di orí kinní kan akáyín àkàrà dégun àbí báwo ló máa ń sọ. I hope all of you that you were clapping and sending gifts and all different things to Bukky Jesse when she was lying and defaming King Elegushi. I hope you all will be happy where you are now. Because tó bá jẹ́ pé ó lóòótọ́ ló evidence pé Elegushi ní baba Liam, according to the way máa sọ, evidence wà lọ́wọ́ mi, evidence yapa lọ́wọ́ mi. Tó bá ní, she should have taken that evidence to court. She should have showed them pé, ah, now you get the pikin now. This is where you were doing it with Wunmi. This is where Wunmi said she was pregnant. This is where you went. Kò ní. Mo ti máa ń sọ fún yín pé ways to understand tí manipulator bá ń sọ̀rọ̀. Number one, they will always tell you pé everything táwọn sọ, evidence wà lọ́wọ́ àwọn, and they will never bring out that evidence for you to see or hear. Anytime they talk, they will put so many actions into it that a lot of you will not even sit down to what to think or to make your opinion based on what they are pushing, the narrative they are pushing to you. But you will be looking at their drama, their melo, they'll be so melodramatic that you will not take your time to think of what they are telling you, but you are captivated with their action. Bó ṣe ń gesticulate, bó ṣe ń pariwo, tó ṣe ń move from right to left, bí gbogbo boobs yẹn ṣe ń move lókè, òun ló máa ń thrill so many of us tó jẹ́ pé we will believe what they are saying, hook, line and sinker. It's all acts of manipulation. They will be so dramatic that in fact, ìmí inú wa máa sọ̀rọ̀ gan, á máa sunkún. Ìmí á máa sọ̀rọ̀, á máa sunkún. So ìwọ tó ń irọ́ tó ń pa ẹni, èèyàn ní take time láti break ẹ̀, but you be busy on igbe tó ń ké pé àwọn dẹ̀ ń sunkún ní ṣáà, kí ni yẹn ká lára. Irọ́ dẹ̀ ló ń pa fún yín. Irọ́, irọ́ burúkú. Olùfẹ́ ń bùnmi, hello ma, how are you ma? Family nǹkan? Sister Odúbẹ̀rù Adébáyọ̀, mo like bí DP yín yìí o, ṣé wàá pa ma? Do you get? And they will be lying. Wọ́n dẹ̀ máa parọ́ fún yín. Ṣùgbọ́n ẹ̀ ní wù yẹn, such is irú èèyàn tí Bukky Jesse jẹ́. If you most of the time when I watch her show, ẹ̀rín máa ń pa mí. You know why? The way she gesticulates ló máa ń pè mí lẹ́rìn. And the way she talks with all guts, like, "Oh yes, I've got 1001 answers to what I'm saying, and I've got evidence." And at the end of the day, pàbó ni. She's got nothing. She's got what? She's got nothing. Even now, her lunatic and gullible fans are still hailing her. They are not smart to see her lies. I really that she's mad. They're still lapping up her drama. Really, Mama Adetola Adunade, she will use monetization collect to pay the fine. Do you understand? Máa play opinion àwọn èèyàn, máa play ẹ̀ fún yín sìn ká gbọ́. A lot of people ti jáde, wọ́n ti sọ̀rọ̀ pé ẹ́ Bukky Jesse ló fẹ́ bẹ Elégùṣì kẹ̀, kò gbọ́dọ̀ jẹ́wọ́. Hello, Mommy Yinka. How are you, Mommy? How you doing? Bolivie. Ṣé wàá pa? Anita Alabi, good evening, ma. You understand? A lot of people ti jáde because they were all surprised pé ṣẹ́ni tó lóun evidence nígbà tó ń ṣe show ló wá lóun fẹ́ apologize. If you have your evidence, why are you apologizing? In fact, tó bá gbé evidence yẹn lẹ̀, court gan máa sọ pé kí ni King Elegushi, go and sit down. This is evidence now. Wọ́n ló lọ́mọ now. But she's got nothing.
Irọ́ tí bàbá Mohbad ń gbé wá àtàwọn èèyàn yẹn náà ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n ń follow. Eh? Bukky should be able to pay because she's got so much money from her page doing the justice for Mohbad. Well, she always tell you that she's not monetized. That's what she always say. She say, "Hey, page mi, mo ṣe wà ibi wa monetize. Mo dẹ̀ máa ṣe show." So gba àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ máa ṣe show. Mo dẹ̀ máa sọ̀rọ̀. Ọlápéjú Ògùnjọbí said, "Thank God I have blocked myself. I can't stand the cost." Èpè, thank you. A tún wá máa ṣe èpè. A tún wá máa ṣe, ah, come on, come on. Aunty Bukky Jesse, kí ló dé? Irọ́ yẹn ti pọ̀ jù. A tún wá máa ṣe èpè burúkú yìí. Máa wò pé, ah, hey. Ibo lẹ ti fẹ́ tán, ibo lẹ ti fẹ́ mark cross yẹn, lẹ fẹ́ fi ṣe cross látọ̀dọ̀ Elégùṣì títí lọ sọ́dọ̀, ibo lẹ ti fẹ́ cross ẹ̀? A máa ṣe pé ní wàá búra ṣe wá kọ́ ló lọ́mọ. You know those shows then. I wish I can play them. Hello, Mami Aramide Mustafa. How are you, ma? I wish I can play them. A máa ṣe pé òun nìyẹn o. The Alpha and Omega on justice for Mohbad o is set to apologize to the no, the supposed go and sit down. The supposed Liam's father, according to their narration. Òun ni wọ́n fẹ́ apologize sí báyìí because defamation yẹn ti pọ̀ jù. Defamation yẹn ti pọ̀ jù. Now, who knows so many lawsuits and court cases tó sì tún máa wá? Wunmi náà is another kìíní culprit àbí kí ló máa ń porúkọ, is another person tó yẹ kó sue Bukky Jesse sí court because Bukky Jesse ti so rubbish integrity Wunmi Aloba sí, ó ti so rubbish, á pè lóríṣiríṣi orúkọ, á pè lóríṣiríṣi orúkọ, and you don't have evidence for it. Thank you, Mama Anita. You don't have any evidence for it. There was nothing to start with. And it's not about lies. Baba Mohbad told her. She knew the truth and the witch in her made her. Ah, because at times I always think maybe she doesn't even understand. She doesn't know. Maybe she doesn't believe Wumi's narration. Do you get? Because man will this thing is logical now. Àwọn ọlọ́pàá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ lọ́lọ́pàá? Ọlọ́pàá ò ṣe kinní tó yẹn. Ọlọ́pàá náà ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Wọn ò lè máa pè wọ́n for almost five or six times tán investigate issue yìí, kán máa mú Wùmí tó bá yẹ pé ọwọ́ Wùmí wà ń bẹ̀. And then you go ahead, ṣáṣáná, hey, wà ló pọ́pọ́pọ́pọ́, all sort of rubbish. All sort of rubbish. Hey, Mommy Olayemi Olayinka, how are you, Mommy? I'm much better. Thank you so much. Thank you for checking up on me. God bless you, ma. She understand. A lot of people, a lot, a lot, a lot, a lot of people ló ti believe, ló ti fall into all those nonsense. Irọ́ yẹn ti pọ̀ jù. Wunmi ni o, Spending ni o, Prime Boy ni o, pápápápápá. At the end of the day, àràjọ orí kankan, àárí kankan. Irọ́ yìí ni from day one, day go. Ta ti ń sọ pé àwọn people yìí, wọ́n sì máa padà sí èbúté òfo, èbúté òfo lọ́n sì máa jágun sí. Òun lẹ ti ń rí yẹn. Òun lẹ ti ń rí yẹn. So Bukky Jesse, make that apology very well yìí o. Tọ́lọ́run bá dẹ̀ máa mú ẹ, wọ́n máa ní kó san fine. Wàá fẹ́ san 200,000 fine. Nígbà yẹn lẹ máa mọ̀ pé be careful of bó ṣe máa dá sẹ́jọ́ ẹlẹ́jọ́, ẹjọ́ tí ò kan family ẹ̀. Ẹ má bínú. Little soldier mi ti sùn. Ẹjọ́ tí ò kan family ẹ̀, tí ò kan ẹbí ẹ̀, tí ò kan ara ẹ̀. Be careful of what you say. Wọ́n á gbé gbogbo ẹ̀ sórí wa, pariwo olóṣì wẹ̀rẹ̀ kò ní dá, ah, èpè, èpè lórí èpè. Wọ́n ti láwọn fẹ́ apologize o. Apology ló dẹ̀ wá lókù tán fẹ́ máa ṣe báyìí sí o. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. There are so many people tí Bukky Jesse yẹ kó apologize after Elegushi. Ó yẹ kó apologize Wunmi, ó yẹ kó apologize Liam, kó apologize mummy Mohbad, kó apologize Mohbad gan fún rẹ̀. Soul Mohbad gan need apology. Soul ẹ̀, spirit ẹ̀ need apology. Ó need apology because disgrace yẹn ti pọ̀ jù. Mi ò fẹ́, mo fẹ́ lè sọ pé mi ò rí musical artist tó máa kú tí wọ́n máa fi ojú ẹ̀ ráre, tó máa fi ẹ̀yìn ẹ̀ ráre báyìí bíi ti Mohbad. Wọ́n ti fi family Mohbad ráre jù. Kí ló dé? Látọwọ́ bàbá yìí dẹ́ ni, bàbá Mohbad yìí. Imagine going to 3 years now, tí n bá mistake o, body bọ̀bọ̀ yìí ṣì wà ní morgue. Ẹ body ẹ̀ ṣì wà ní morgue. Tá a bá dẹ̀ ṣọ́ra, 3-4 years máa wà ń bẹ̀, bàbá yóò ní sin ọmọ ẹ̀. Kí ló dé? Kí là ń bá ká? Kí là ń bá ká? Yomi, on the other hand, ìyẹn kàn ń ṣe ṣekúṣe ní tí o tún ti bẹ̀rẹ̀ sí ní ta mọ́ Prime Boy ń sìn. Wọ́n kàn ń ṣe rubbish just because what they, torí pé wọ́n ń rówó ń bẹ̀. Wọ́n kàn ń parọ́, wọ́n ń defame àwọn èèyàn, wọ́n ń parọ́ fáwọn èèyàn, wọ́n ń parọ́ fáwọn èèyàn up and down. Honestly, Mummy Adiola, ó need, Bukky Jesse needs to apologize to Wunmi, apologize to Liam, because wọ́n kàn wọ́n shatter future bọ̀bọ̀ yẹn. I just pray pé lágbára Ọlọ́run, Ọlọ́run á yan èèyàn gidi tó máa tọ́jú ọmọ yẹn, because yẹyẹ yẹn ti pọ̀ jù. Imagine tọmọ yẹn bá fẹ́ dupò kankan níwá lọ́la ń sìn wọn, àwọn yẹn lè lọ mú gbogbo show táwọn Bukky ti ṣe, kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ pé ọmọ àlè ni ẹ, kó bẹ̀rẹ̀ sí ní sọ pé ọmọ àlè ni, ṣé ẹ rí ni ọmọ àlè ní gbákàwó kan. Ẹ jẹ́ ń play àwọn videos kọ̀ọ̀kan fún yín, opinion àwọn èèyàn, ẹ bá lè mọ̀ pé a lot of people ló ń wo gbogbo kìíní pé àwọn fẹ́ wo bí Bukky Jesse ṣe fẹ́ ṣe.
Bukola Jesse ń gbọ́, ó fẹ́ bẹ ọba Elégùṣì, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Sorry.
Bukola Jesse ń gbọ́, Ó fẹ́ bẹ ọba Elégùṣì? Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah, ah. Báwo lè ṣe máa bẹ ọba Elégùṣì fún kí ni? AI ni kò jẹ́jẹ́ wọ́n ló fẹ́ bẹ ọba. Ó fẹ́ bẹ ọba pé kí ni?
Sorry, she said she regretted following Joe Frame narrative on justice for Mohbad. Ìgbà tó diwọ́, ó diwọ́ wọ̀wọ́, tó di pọ́n ti gbé dé court, tó ti di pé òun ò ní win ni.
Lọ́rọ̀ tó ṣojú ẹ̀ tó ṣe pé tójú ẹ̀ ni wọ́n ṣe ṣe threesome, tó ṣe pé ìwọ ló bá wọn di ẹsẹ̀ ọmọ mi mú báyìí nígbà tó fẹ́ lóyún Liam.
Ah, ṣé kò gbọ́ gbogbo tó ń sọ ni? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Àá, no, ò lè bọ́ba, ò lè bọ́ba. Ó ti róòtọ́, òótọ́ wo lórí? Àhá, ò jẹ́ ká ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, wọ́n parọ́ mọ́ ẹ̀ ni, kò jẹ́jẹ́ wọ̀ ni, AI ni. At your age, at your age, kẹ́ ṣe máa ṣe wọ́nranwọ̀nran lórí social media. Ẹ jókòó sórí keyboard yín, kẹ́ máa ṣe wọ́nranwọ̀nran.
Apologies even court because she personally defamed these people.
Ọ̀rọ̀ tí ó kàn lọ́wọ́, tí ó kàn lẹ́sẹ̀. Ó nàgà báyìí mẹ́jọ agbọ́mọlétí irúnkún ṣẹ̀jẹ̀ ìyàwó rọ́bí ọkàn sunkún òyìnbó mọ́tí ọtí pa kúkú.
Ah ah. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Bukola Jesse, at your level, kọ́rọ̀ jáde lórí íńtánẹ́ẹ̀tì, kẹ́ má mọ̀ bó ṣe ń dà sí. Kò sí nǹkan tó burú tó bá gbọ́rọ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ bá dà sí. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tẹ́ bá rí ẹni tí wọ́n oppress, tẹ́ help ẹ̀. But the extremist yẹn, you should know when to stop. Joshua wà ń bẹ́ẹ̀. Ta ló tiẹ̀ bẹ̀rẹ̀, ta ló bẹ̀rẹ̀ story? Ọba ló lóyún, ọba ló lọ́mọ. Torí ọba tiẹ̀ gbọ́ nǹkan, wàá tiẹ̀ wàá wé ẹ̀wò kó tó bá sọ. And you were so confident.
Very, very.
Bẹ́ẹ̀ ló ń bú máa yẹn, bẹ́ẹ̀ ló ń drag ẹ̀.
Very, very
You were coming out every day.
Ọ̀gá mi lè bá yín ṣọ ẹ̀.
Views yẹn get into your head. O dẹ̀ ń bú máa yẹn, wọ́n dẹ̀ ń sọ fún ẹ, o dẹ̀ ń sọ pé o fẹ́ ṣẹjọ́ ìṣáàdì. Kí ló dé? Musa fẹjọ́ ni mo máa ń gbọ́. Àfi ọ̀dọ̀ tiẹ̀ ni mo ti rí náà gà mẹ́jọ. So dandan ni pé tẹ bá máa sọ̀rọ̀ lórí social media, ẹ gbọ́dọ̀ bá délé ẹjọ́.
Ẹ jọ̀ọ́, ṣé Facebook yìí, everything sí, á dẹ̀ máa fi kinní sí. Ẹ má bínú, wọ́n advertise ni. Wọ́n ṣe advertisement ni. Any small thing báyìí.
Ọlọ́run máa ní jẹ́ ká rí wàhálà o.
Advert ni.
Gbogbo èèyàn sá fún wàhálà. Ó dẹ̀ dúró báyìí gangan, bọ́dẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ ló ń lé ṣan, ló ń lé gúngún. Bẹ́ẹ̀ ni wàá máa fọwọ́ gbáyà báyìí.
Ẹ a máa fọwọ́ gbá chest yẹn, gbogbo bọ̀bí yẹn á máa move sókè sílẹ̀.
Kí ló ṣe ẹ́? What is wrong with you? Don't you love peace? Káti ẹ̀ ní pé o wà l'abroad, ṣé o fẹ́ lọ lé ni? Kò sí nǹkan tó máa ṣe fún ẹ, kì í ṣe pé wọ́n fẹ́ pẹ́ tó bá dé Nàìjíríà. Bó ṣe kó máa ti one police
You know what got me, tó pa mí lẹ́rìn kí tó continue? She now said àwọn ẹgbẹ́ ọ̀nà, she said àwọn èèyàn ti wà ní Nàìjíríà, wọ́n ti ń ṣe óblé óblé, èmi ò lè lọ sí Nàìjíríà lọ ṣe óblé. Wọ́n ti rẹ́rìn kú pé when you were saying kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, I will go into Nigeria, kò sẹ́ni tó lè dì mí mú. Ó mọ̀ gbà yẹn.
Station, bọ́ sí another one. Ó like ẹ, ó like peace, ẹ ó lọ like kó lọ sílé, kó ní ìfọkànbalẹ̀. Kí ló ń ṣe yín ìgbà tó kí ń ṣọmọdé? Nǹkan táwọn ọmọ kékeré máa ṣe tó ṣe pé ó máa bá wọn wí. You have your family, you have your child to cater for. Ó yẹ kó dúró sílé ẹ, kó face life ẹ. Ó wá ń ṣe rádaràda lórí internet. Ó mú ọmọ òun mi, ọmọ tó lè bí lọ́mọ, ó mú sọ́wọ́. Ẹjọ́ tí ò ṣojú ẹ. Nọ́ọ̀sì ti dé, nọ́ọ̀sì ti sọ̀rọ̀, ó lóun ló ń gún Mohbad lábẹ́rẹ́. Ẹni irọ́ ni. Ẹ wá ẹnìkan lọ́ọ̀ ló mẹni tó dá irọ́ yẹn sílẹ̀. Wọ́n yin lọ́rùn ni o, wọ́n gún lẹ́sẹ̀ ni o. Autopsy jáde, toxicology jáde, autopsy sọ wípé apá ẹnìkan làpá wà.
Oh, you know this woman, right?
Toxicology náà ti sọ̀rọ̀. Ẹ ṣáà ní rárá ni ọmọ mi ló pa. Láti bí ọdún 2 tẹ̀tí wọ́n ń pariwo, tẹ̀tí ń ké, kílẹ̀ bá bọ̀ ìgbà ilẹ̀ máa ní à wọ́n compromise ni o, wọ́n ṣe kò yẹ kẹ́ ti mọ̀ pé irọ́ ni o, bàbá Mohbad ń pa. Ṣé torí pé bàbá Mohbad já àgbàlagbà ló mí pé kò lè parọ́? Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ẹ máa gbé ṣépè, ẹ̀yin dẹ̀ lọ́mọ tí yín.
Honestly.
Ẹ jẹ́ lọ jáwọ́, ẹ jẹ́ lọ jáwọ́, nítorí pé kó má bàa late jù fún yín. Nítorí ìyá yín yìí ṣe rí bí ọba yóò bá mú yín. Tẹ́ bá believe pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora yẹn, tẹ́ bá believe pé ọba ayé kan ò lè mú yín, Ọlọ́run ń wò yín o. Ẹ wá mú gbogbo àwọn tó ṣe wípé wọ́n dúró ní dúró pé kẹ má victimize ọmọ yẹn, ẹ wá sọ wọ́n dọ̀tá. Kí ni Ìyábọ̀ Òjó ṣe fún yín?
Ó sú wa.
Ìyábọ̀ Òjó ṣe é, Bùkọ́lá Jesse.
Ó sú mi o.
O kàn ṣáà ń wá ọ̀tá. Wọ́n ní a máa ń wá ọ̀rẹ́ mọ́ rẹ ni. O ṣáà ń wọ́ta kọ́ta. Lédè yẹn ò ṣẹ́, o kàn déédéé pick on her, o dẹ̀ sọ́dọ̀ ta ẹ̀ for no just cause. Bàbá Mohbad tó lọ́mọ gan ń ṣe ilé ayé ẹ̀. Jọ, count your losses. Wo nǹkan tó ti lose lórí ẹjọ́ yìí. Kí ló dé lórí ẹjọ́ ẹlẹ́jọ́?
Lórí ẹjọ́ ẹlẹ́jọ́.
Bàbá Mohbad kan sọ pé sọ díẹ̀ bẹ́ẹ̀, kò gbẹnu dákẹ́. Ẹ wá sọ̀rọ̀ yín, ẹ ó wá sọ̀rọ̀ ẹ, ó sọ̀rọ̀ ẹ di mermaid lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ó kàn ẹ́. Ẹ jọ, láti bí ọdún 2, over 2 years tẹ́tí ṣe, kílẹ̀ bá bọ̀ mẹ́? Because lórí irọ́ lẹ́ ń ṣe. They are all on conspiracy theories. Gbogbo irọ́ tẹ̀ ń pa kò gbé yín débi kankan. Gbogbo yẹn máa ní ẹ Lagos State government ni ó gbọ́dọ̀ ṣe nǹkan ní kí Lagos State government kó bá yín mú aláìṣẹ̀ kó pa á fún yín, just like the Pharisees and the Sadducees tó ní pé kí wọ́n pa Jésù fáwọn. Ṣe fẹ́ kí wọ́n pa ọmọ mi fún yín?
Ọ̀tán wá nìyẹn.
Ó lose ọkọ ẹ̀, ẹ̀ tún jẹ́ kó ní fọkànbalẹ̀. Bukola Jesse, ò ní fẹ́ bẹ ọba o, ò ní fẹ́ bẹ ọba, ò jẹ́ bẹ ọba. Ọba gun ò tiẹ̀ gbúdọ̀ gbọ́. Bàbá ọba, kábíyèsí, ẹ jọ̀ọ́, mo yí kan tún, mo yí kan sí, no igbe moralization. Ẹni tó bá ti ṣẹ̀ báyìí, kó lọ fèsì lọ. Wọ́n nídìí èèyàn kan láti jẹ́ scapegoat fún yín. Kí ló ń ṣe yín náà? Anybody tó bá dẹ̀ ti mọ̀ pé òun máa ṣe rere ní ayé, kò kí ń ba ilé ayé jẹ́. Tó bá ti mọ̀ wípé ó ní bright future, ẹni tó bá ní bright future kò kí ń ṣe yàmàyàmà ní society, ó máa ń ní self respect. Ẹ kò bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa ṣe yàmàyàmà nítorí pé ẹ ti wà lórí keyboard yín, ẹ ti believe pé kò sẹ́ni tó lè mú yín. Ṣé invisible ni yín ni? Ẹ ń ṣe yàmàyàmà lórí online. Ó jókòó, bẹ̀rẹ̀ sí ní bú máà nìyẹn. Máa yẹn tún jáde, ó tún ṣe public statement pé òun ò mọ ọmọ mi rí, òun ṣe kí dédé, òun insist wá, kò sórúkọ tó fún máà nìyẹn.
Honestly, orúkọ ti pọ̀ jù. Èpè ńkọ́?
Wọ́n ṣetán wá sọ pé bàbá mi ni ó máa ní tìjú o. Kí ló dé tó fi rẹ sí irú position yẹn? Ní tìjú, wọ́n sọ pé o fẹ́ wá bẹ̀bẹ̀ torí wọ́n ti róòtọ́. Kí ló dé tí o make findings ẹ̀ kó tó máa jà fún yàn?
Tó bọ́ta as a blogger.
Kí ló dé tó ń jà fún yàn without having your facts? O ní tìjú o, wàláhì, o ní tìjú. Jọ́tọ̀ pé tìjú o sì ní.
This season to not only treat yourself but to treat others. I discovered
So I love that ìwọ gbẹ́nu lọ jàre kúrò tó máa pariwo. Okay. So mo like submission àǹtí tí mo play kíní wọn yẹn. I don't know her handle, mo kàn rí ní orí kíní ni, but mo like bí wọ́n ṣe table ẹ̀ yẹn. Ẹni pé kò sí èbú, kò sí insult, but yes, wọ́n make sure pé àwọn deliver. Kẹ́ bá lè mọ̀ pé a lot of people ló ṣe kíni, ló wo gbogbo show yẹn back to back. Ibi tí Bukky ti ń fi èpè tó fi ń sin ládéládé, tó ti ń fi ọ̀rọ̀ tí ò jó tọ́ tó ti fi ń sin ládéládé lórí ọ̀rọ̀ tí ò kan family member sí ẹ̀ rárá. Béèyàn bá tiẹ̀ máa ṣèṣe blogger, tó bá máa dá sọ̀rọ̀, wàá wà tactical nípa ohun tó fẹ́ máa sọ. Kò ṣe pé wàá máa sọ̀rọ̀ jáù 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 jáù, wàá máa gbá chest, gbogbo ọyàn á máa ṣe fòkòfòkò lókè. At the end of the day, ọ̀pàhọ̀ òun rèé. Kí ni probability pé ẹ̀bẹ̀ yẹn ló fẹ́ solve situation? Ẹ wo iye tó lọ. I think Bukky said she paid almost £6,000 kọ́ ni. Ẹ ṣe £6,000 sí náírà, kẹ́ wo iye tó jẹ́. £6,000 yẹn, owó ilé ẹlòmíì fóṣù 6. Òun lèèyàn ní òun lòun máa dàálẹ̀ lórí case tí ò kàn, tí ò ń ṣe family member case ẹ̀. Tábà sọ pé bóyá family member ẹ̀ kan ló ń jàjà agbára fún. Ẹ jẹ́ ká máa wà careful, ká máa ṣe kí ni nǹkan tó ń wá nìyẹn. Ẹ big mom, you're welcome. Ẹ jẹ́ ká máa wà careful. Àwọn ọ̀rọ̀ yẹn, insult yẹn ti pọ̀ jù. Bukky now, tó bá lọ bẹ̀bẹ̀, kí ni probability pé ọba gan ready láti bẹ̀bẹ̀? Because for you tó mú tí Bukky fi dákẹ́ was pé ọba yẹn charge sí court. Kárí pé ẹni yẹn kálọ̀ba yẹn ò gbẹ́sẹ̀ ni, Bukky ṣì máa máa bú mà nìyẹn, ó sì máa máa bú mà nìyẹn, ó sì máa máa sọ̀rọ̀ sí bọ́n gbà tó di pé bí eré bí eré bí àwàdà, ẹ wá charge mi sí court. Tó bá rò pé rọ́ọ̀dì mò ń pe máa bọ̀ UK wá charge mi sí court, wọ́n ti wá charge sí court báyìí sìn. Torí ẹ, I always tell people, forget, look far from àbíbáyọ̀ bá sọ wọ́n ní ẹni tó ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, tó ń gbá chest, a lot of them tó ń fà lẹ́yìn jù yẹn lọ. They both, of course, will come online and do packaging, but lẹ́yìn packaging yẹn kọ́, the pains, the tears, ó wà ń bẹ̀. Ta ló máa sọ pé pẹ̀lú bí Bukky Jesse ṣe máa ń gbá chest ẹ pé mo wà ní UK, ẹ wá sue mi lọ sí court, ẹ wá charge mi sí court? Eventually, wọ́n ti charge ẹ sí court nsìn. Now she's coming out to tell you guys that she will love to beg. Tẹ́lẹ̀ pé púpọ̀ nínú wọn, irọ́ ló máa ń pa. Gbogbo àwọn nǹkan tó máa ń sọ yẹn, wọ́n kàn máa fi ń ṣe factorial fún wa ni. When you see anyone comes out to talk and then the person is telling you, "Ah, I don't care, I don't check kíní kan," lórí pé wọ́n ń sọ̀rọ̀, a lot of them actually care. They just come online to do ògbójú. Ògbójú burúkú òun ló máa ń lò jù tí ò dẹ̀ make sense. Meanwhile, ògbójú yẹn will send wrong signal to àwọn tẹ́ ń bá sọ̀rọ̀, àwọn tẹ́ ń send ògbójú sí, àwọn tẹ́ ń send sub sí, àwọn tẹ́ ń bú. Meanwhile, you don't actually mean it, but that sub that you are doing and you are pressing and you are doing, bí ti Bukky Jesse máa ń ṣe, ẹni tó ń sọ̀rọ̀ sí ìyẹn ń pìkì ẹ̀, ń tààmú ẹ̀ sí nǹkan mi. Òun nìyẹn báyìí sìn. Ọlọ́run á bá yanjú ẹ̀ o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó yẹ bọ́bá ọba wò ó ṣe fún ni. But looking at it, I won't lie to you, mi rò pé pẹ̀lú kan tó sọ, "I would love to beg," ó dùn mí pé mi ò lè play ẹ̀, 'cause ó máa flag page mi. Ó dùn mí gan. Ṣe ló yẹ kí n play nǹkan tí Bukky Jesse sọ? Ó yẹ kí n play ẹ̀ ni, but she's gonna flag it.
Elegushi, my friend, my friend, my friend. Elegushi, my friend.
Ṣé ń gbọ́? Ẹni tó ti fi ṣépè f'Elégùṣì, òun ló fi ṣe Elégùṣì my friend.
Madam Bukky Jesse, abi wetin they call am? So Oba Elegushi no be him born Liam again.
Ẹ jẹ́ tún pẹ́ lómi.
Hey!
So no be Oba Elegushi, no be him knack Wunmi, no be him born Liam again. I'm on TikTok yesterday and I see some people are saying they are now dragging Bukky Jesse. I come to say, ah, wetin happen? This woman don leave justice for Mohbad now. They come dey drag am. And after him spoil justice for Mohbad finish, now he come come outside, come dey beg Oba Elegushi and make the man forgive am. It's like I saved the video. Let me check it. Okay, this is the video.
Wọ́n tún máa play ẹ̀ báyìí, ṣé mi wá dárùn?
Okay. Make I hear o.
Elegushi is my brother now. It's my Elegushi, my friend, my friend, my friend. Elegushi, my friend.
Jesus Christ. This woman say Elegushi na him brother now. Na him friend. Elegushi, my friend. Hey! Madam Bukky, after you don destroy justice for Mohbad, now you come outside that time, they say, ah, Oba Elegushi, na him give me belle. Na because of that, na him make am kpai Liam. Na him make am. Na if information dey your hand, oh, information dey, oh, you go dey release am. Now you come come outside, come dey do damage control, come dey talk say, Elegushi na your friend, na your brother. If una wan watch her, e dey for TikTok. Eh? After you don scatter justice for Mohbad, since wey be say this woman don dey do justice for Mohbad, there's no any evidence wey this woman don bring come out. Na him make us know say Oba Elegushi, Liam belong to Oba family. Na Oba Elegushi, na him go meet Wunmi for club. Na for there they come knack theirself. As Mohbad come know, Oba Elegushi come plan, they come kpai Mohbad. Na so so fake narrative na him this woman dey give. Na him make this woman run comot for justice for Mohbad o. E don see say road no dey again. Now this woman come come outside, come dey praise Oba Elegushi, na my brother, na my friend. Ah, all the whole thing wey this woman talk. Ah, èyí fásitì mi, màá gbé débẹ̀. Ah, màá gbé débẹ̀. Àmà gba justice yìí. Ah, evidence dey for my phone. Evidence boku. Na Oba, na him give Wunmi belle. After Wunmi come born, they come notice am. This woman even talk am say Liam placenta. Say na Oba Elegushi, na him they go give the placenta because na him born the boy. Ah, this woman say a lot of things concerning this Oba Elegushi. So Bukky Jesse go fit come outside, come dey praise am. My brother, make I still play more for you. Never finish.
I'm still coming out to apologize to my king, Elegushi. Do you know why? Though the court has not said anything. If there's anything from the court, I will let you know. But do you know why? Wọ́n ní ẹni tá à ń torí ẹ̀ já, ẹni tá à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán.
Madam, shut up your mouth. Did Baba Mohbad send you message reach this level? Which one be ẹni tá à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán? Baba Mohbad no send you reach this level. Na know wetin happen. This Oba Elegushi don sue this woman to court. That is why I talk say I have not heard anything from the court. He don sue am. That is why I come come outside, come dey do all this one. Baba Mohbad no send you message reach this. Even Baba Mohbad say we say na pikin kpai, the man never even come outside when the court say na Oba Elegushi na him get Liam. He never talk am. Because una carry all your own frustration put am for Mohbad case. Make una listen.
If I had known that this is how everything is going to turn out, àbámọ̀ ò ní kẹ́yìn ọ̀rọ̀ wa. But if I had known, I wouldn't have
Ṣé ń gbọ́?
involved myself in all this nonsense. But it's okay.
If I had known that it would turn out this way. Ẹ má bínú, kí ni ìyá fẹ́ jábọ́? Mi ò dẹ̀ fẹ́ kó, mi ò fẹ́ kó jábọ́ rárá. Ẹgbọ́n kan tí Bukky sọ ń bẹ̀ yẹn, ó ní àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àbámọ̀ ò dẹ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ èmi àti yín láṣẹ Èdùmàrè. Ẹ́, àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ èmi àti yín láṣẹ Èdùmàrè. Bọ̀ ẹ gbọ́ bí nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ó ní if I had known that it will end this way, ìbá má ṣe é. But nígbà tí wọ́n ń sọ fún nígbà yẹn pé àà, eléyìí ti pọ̀ ju, evidence wà pé, ṣé evidence wà tó yọrantí tó ṣò pé Elégùṣì ló bí Liam? Ah, evidence wà, evidence bọ̀ kú. Evidence náà wà ń kọ́, ṣe bó yẹ kó gbé dání, kó gbé lọ kóòtù ní. She go still pay more if anything that comes out. Òun nìyẹn ń sìn. Ẹni tó bá mọ bó ṣe ń pick two and two together, ẹ ó ti fún yín clue. Àwọn lọ court, wọ́n béèrè, mi ì fẹ́ play gbogbo ẹ̀tàn ni. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀hún pé ṣóun fàlẹ́jì sí òun ló tì. Now she's coming out to tell you pé òun fẹ́ bẹ̀bẹ̀, ẹ court ò sọ nǹkan kan o, because court òun fẹ́ bẹ̀bẹ̀. Why do you want to beg if you are sure that everything you said then was the truth? Ṣé èèyàn máa ń bẹ̀bẹ̀ lórí òótọ́ ni? Tó bá gbé evidence ẹ dé kóòtù, wọ́n máa dàrú ni. Mo mẹ́sàbọ̀dù máa ń sọ náà, ọmọ ní gbogbo àwọn tó gbé àwọn lọ sí kóòtù, àwọn máa ń gbé evidence wọn. At the end of the day, sórí kan ní kí mo mẹ́sàbọ̀dù bọ́ta kan, wọ́n máa ṣe apology? No, because evidence wà tán fi sọ. Being a blogger, being a blogger. Now imagine oríṣiríṣi ìtukùtù tó bá sọ pé ta ló bà justice for Mohbad yẹn jẹ́. Honestly speaking, Bukky Jesse ló bàjẹ́. Ká tó wá mú Comfort, tó bá ní ta ló bà justice for Mohbad jẹ́, tó scatter ẹ̀, tó da gbogbo ẹ̀rú tán, kí dimension tán, kí dimension tí wọ́n rán wọn síbẹ̀, Bukky Jesse ni. Ọkàn tútùkùtù, wọ́n stab ẹ̀ lọ́rùn, wọ́n stab ẹ̀ níṣu, wọ́n gbé síbí, irọ́ ló ń pa wọ́n bẹ́. Wọ́n ti change lọ́ọ̀yà tó mẹ́wàá lórí ọ̀rọ̀ justice tó láwọn bá ká, asking the lawyer, talking to the lawyer, sí pé ẹ̀yin lẹ mọ̀ ju lọ́ọ̀yà lọ. Lọ́ọ̀yà tó tún ṣẹ̀ṣẹ̀ gbà fún bàbá ń sìn náà, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní criticize lọ́ọ̀yà yẹn. Ẹ dẹ̀ máa wá wo àwọn wèrè tó ń criticize àwọn lọ́ọ̀yà yìí sìn, bórúntù tí ò ká nǹkan kan. Ìmí nínú wọn gan, ìmí nínú wọn, wọn lọ school. Wọ́n fẹ́ máa criticize àwọn tó take 7 years, 8 years láti lọ ka law, láti lọ mọ ohun tó fẹ́ lọ sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ka nǹkan kan, ẹ wá jókòó sórí social media, ẹ tan live chat, ẹ máa lẹ́yìn sọ fún wọn pé nǹkan báyìí nìkan ṣe. At the end of the day, apology òun ni ó padà já sí o.
Ìrìn àjò yẹn bọ́lá ṣe kọ́ nìyẹn.
Ṣé ń gbọ́?
So when you see me coming out later to apologize, a genuine apology, To my lovely Elegushi, handsome king, handsome king, handsome king.
Mummy Toluwalope, I tell you, she's not being comical. She actually knew pé Gobe. She actually knew that Gobe is on ground. Wọ́n ní Gobe wà nílẹ̀. Gobe is on the floor. Gobe is on the ground. Abalẹ̀ ìfẹ́ sọ. Sorry. She actually knew pé Gobe is on the ground. Òun ló ṣe ń bọ̀tà, ló ṣe ń sọ fún yín, my handsome king. Bukky Bukky. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Let me tell you this for free. Am I communicating? Èmi ni màá gba justice yẹn wá fún yín. Chest mi. Chest mi mò ń gbá, kò ṣe gbogbo. Èmi ni màá gba justice yẹn fún yín. A máa win justice yẹn. Aṣáná! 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 Ah! Màá tún wò báyìí pé wọ́n lọ́hùn. Ẹ Ọlọ́run, Ìfẹ́lúwa Pedro, ìwọ náà, £6,000 compared to her causes defamation in this mobile case. Shebi she bought three new phone using it for three app streaming. Imagine the whole damages from Ah, ẹ wo, ó ga jù. You ought to have stopped when King Gucci wrote petition on Joe Frame. Exactly. You remember the show she had? Nígbà tí King Elegushi kọ petition gbà yẹn. She came out. Elegushi! Ah, ah, wọ́n tún wò pé wọ́n lọ́hùn. Ee, ee, a tún jáde. Kò sẹ́ni tó lè pohùn lẹ́nu mọ́. Come to UK and sue me. Wọ́n ti wá sue yín báyìí o. Kí wá ló wá fa handsome king? Wọ́n ti wá sue báyìí o. Honestly, wọ́n ti wá sue báyìí o. Tó bá níta ló bá kí ní ẹ̀jẹ̀.
Hey, Obelegushi, I'm so Kirikiri na your mate. Bukky Jesse, Kirikiri na your mate. Hey, guys, when I dey here.
My handsome king, king of the boys. Gushi, Gushi, King Elegushi will forgive me. Where is your guy? No okay. Elegushi is my guy.
Bukky Jesse, this woman even talk at that time say he go sue Obelegushi. He go go
Honestly speaking, kí ni yóò bá dùn ká ní pé straight from my page ni mo ti play. Ó tún kọrin Spyro, who's your guy? She needs to be deported. Ẹ̀gbọ́n, who's your guy? Elegushi, my guy. David, David, yeah, ẹ gbà mí o. Oh, Bukky Jesse, please don't flag my page now. Let me play from your page. Who's your guy? Elegushi, my guy. Lẹ́yìn tó ti ṣépè fún bàbá ń bàbá, wọ́n ti fi bàbá yẹn gbolẹ̀ ju kí ló dálẹ̀ lọ. She was never communicating. Wọ́n ti fi bàbá yẹn gbolẹ̀ ju kí ló dálẹ̀ lọ. Ó rubbish throne yẹn, ó rubbish orúkọ, ó bastardize orúkọ má nìyẹn, ó bastardize integrity ẹ̀. In fact, ó enter má nìyẹn ju kí ló dálẹ̀ lọ. Ó wá dé bí ṣe wá pé, "Who's your guy?" Elegushi, my guy. Ẹ wọ ẹjọ́ tó yọ náà. Ẹjọ́ Bukky Jesse, please. Mi ò lè rẹ́rìn.
They go against the man. Ah, you na really scatter justice for Mohbad. True, true. Na scatter am for Mohbad papa hand.
Honestly.
You now this woman, now you carry this thing. That I can't even dey believe this woman. Being a true, true, maybe he get evidence to say na Liam belong to Elegushi. I don't know say this woman no empty carton. Now so they make man. Ah, eh, me, my way àwọn justice ni. Ah, this woman would even dey use the life they swear say if you no give us justice, make something happen to am.
Exactly. Ada fún yín o, ẹ ṣáà máa bínú. Ada fún yín o. It's the way she talks. Then she will not come out truly, truly. Wàá máa gbọ́ ẹ̀yẹn máa wo tí mi ò bá gba justice for Mohbad yẹn. Kí kinní kan kó ṣọ̀tá mi. Kí kinní kan kó má jẹ́ kí ọ̀tá òun délé máa wò pé hey, ṣé lórí mo justice for Mohbad, ṣé Mohbad tó kù yà bí mi? Lẹ́yìn tá à ń rí gbogbo evidence tó ń suggest pé this is just drug misuse àbí bá injection misuse yìí tá a máa ṣépè ní kíkan kíkan, call him puff puff face. Oh, thank you. Gbogbo àwọn èébú tí Bukky Jesse tó ṣe kíni tó bẹ̀rẹ̀ sí ní plaster sí ara ọba ọlọ́ba King Elegushi, ó ń plaster ẹni, ó ń farabalẹ̀, ó ń fi, á tún fi Maybelline, á fi Mary Kay, á fi kùn dáadáa, á fi ọmọ tara makeup, á fi gẹ̀ǹṣì ẹ̀, á fi full foundation coverage, á tún fi ṣe pé á lẹ̀ sẹ́ni yẹn sí wọn. Ọbẹ̀ wọn fáwọn tó ń ṣe cropping, àwọn èèyàn á bá ya cut ẹ̀, wọ́n á bá ya cut ẹ̀ pé yes, àwọn ti rí show, whereas irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ burúkú, irọ́, irọ́ blatant, èyí tó ń pè ní blatant, blatant irọ́. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣàríkọ́gbọ́n, àríkọ́gbọ́n gidi. If you are doing speaking spoken, be careful of how you talk. You don't have evidence. Tó bá fẹ́ ṣe show, kò kàn fẹ́ ganu sí ganu sí, kó gbẹ́nu kúrò ńbẹ̀, kó máa wò ó tirẹ̀. Kó tó bá ti di pé ó wá sọ di day job, ó sọ di morning afternoon struggle, be careful of what you say, torí nígbà tó bá máa bí ẹ pé ó yá o, Nǹkan tó sọ yìí o, lè gbé evidence wá o, ó ní padà wá sọ̀rọ̀ ẹbí ti Bukky Jesse. Who's your guy? Elegushi ó kọrin ni. I had to block her. Ah, èmi tẹ̀mí ò lè block her because èmi tẹ̀ máa ń rẹ́rìn. Anytime she has show me, I used to laugh. You know why? Because of the way she all those drama drama ló máa ń pè mí lẹ́yìn when she starts, especially when she starts that ọba tí láwọn fẹ́ pè búta wá sí èmi sókè pé olóyè olóyè olóyè, máa ti rẹ́rìn kú fi tí mo jókòó sí pé ẹ sọ fún Bukky Jesse kó má máa gbé gbé fọlọ́ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Wetin go make Bukky Jesse come beg to show you everything they have been talking about justice for Mohbad, everything is full of lies.
Honestly.
Lies. Baba Mohbad, eh? If you sleep, wake up finish, you go begging your son. If you sleep, wake up finish, you go beg. See your guy don dey beg o. Bukky Jesse, the only one on social media that time go dey shake everywhere. I get evidence. I will make take Mohbad. I will Elegushi take no any single evidence when you get against Oba. No. Na now come dey beg, come dey do damage control. Ah. You see that way Baba Mohbad talk say after justice for Mohbad, a lot of people go use their head carry curse enter their house. And na true, I don dey see am. I don dey see am. The same Bukky Jesse now cannot come again, come dey insult Liam again. See life. People are wicked. Now turn justice for Mohbad to another thing. Now you come dey beg. Ah, Madam Bukky Jesse, abi wetin they call her? So Oba Elegushi.
So that's another person's opinion lórí ọ̀rọ̀ Bukky Jesse saying she's going to come out later to what, to apologize to King Elegushi lórí bí wọ́n ṣe ṣe kíni, lórí bí wọ́n ṣe bastardize orúkọ ẹni ẹlẹ́ni.
No be born Liam again.
Bí wọ́n ṣe ṣe orúkọ ẹni ẹlẹ́ni, wọ́n bàjẹ́ níbi yẹ, wọ́n da gbogbo ẹ̀rú, wọ́n fọ́ gbogbo ẹ̀ fọ́pọ̀ mọ́yọ̀. I have so many videos of her here, so many videos of her fẹnu jáwáyà sọ̀rọ̀ sí bàbá ń bàbá. Another thing is, ẹ wo Ìyábọ̀ Òjó ń sìn. Ìfẹ́ bá bí Bukky Jesse pé kí ni Ìyábọ̀ Òjó ṣe fún Bukky Jesse tó fi jẹ́ pé tìkanra tìkanra èpè àti ọ̀rọ̀ yìí ni kò sí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. Eh? Mommy Yinka Initiative, all her followers should know now that she's a liar and lack credibility. I tell you, that is if they are ready to accept it. Because one thing is for them to know, another thing is for them to accept. Because you will still see them there on her page tomorrow, hailing her and wishing her good and telling her all stuff. Ṣé you understand? So many videos. Ìyábọ̀ Òjó náà sìn. You decided to pick Ìyábọ̀ Òjó as an enemy just because of ọ̀rọ̀ justice for Mohbad. Tẹ́ bá dẹ̀ rántí pé it was Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, Kiki, Folúkẹ́ Dáramọ́lá and some artists, àwọn ni wọ́n lọ tí wọ́n lọ visit kí ni commissioner of police ní Lagos State, Lagos State Ìkẹjà Command. Àwọn ni wọ́n lọ síbẹ̀, tẹ́ bá rántí, tó ń lọ ṣe gbogbo àwọn conference yẹn. Lẹ́yìn conference yẹn ni wọ́n sọ pé wọ́n máa exhume body Mohbad, wọ́n máa ṣe autopsy. Where gbogbo ìgbà tó ń ṣe gbogbo yẹn, Bukky Jesse and co wọ́n wà lórí platform, wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dájọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe justice tó láwọn ń ṣe o. Wọ́n ti bẹ̀rẹ̀ o. Excuse me, wọ́n ti bẹ̀rẹ̀ o. Àwọn Ìyábọ̀ Òjó wá ṣe gbogbo àwọn struggle yẹn tán, wọ́n ń gbé body yẹn, ẹ wá bọ́ tàfíà. And you know Bukky Jesse has something. If Bukky Jesse wants to kolobi, tó bá fẹ́ colonize, tó fẹ́ kolobi show àbí ọ̀rọ̀ kan to her own self, tó jẹ́ pé òun nìkan ló fẹ́ máa treat ẹ̀, òun nìkan ló fẹ́ káwọn èèyàn máa rí òun pé yes, òun ló fẹ́ gbá front. The first thing she does is to attack àwọn tó bá wà ní, tó bá ń ṣe case yẹn lọ́wọ́. She will attack them one after the other. That was when she decided, she came out, she started attacking Iyabo Ojo, started looking for small, small faults, small, small things táwọn èèyàn sọ. Ó sáré go in, nǹkan kékeré, ó sáré jù sí. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ ìgbà tí Ìyábọ̀ Òjó tó lọ visit mama Mohbad, Ìyábọ̀ Òjó lọ visit bàbá Mohbad. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀rú nìyẹn. Tó bá já àwọn Ìyábọ̀ Òjó, àwọn tó ń tó díke, bó ṣe ń gbé lọ́ngbà yẹn ni, ó ṣe ṣe ká ti at least ọ̀rọ̀ yá ti die down. Bàbá gan á ti wà okay, bàbá gan á ti wà níbi tó wà. Àmọ́ nísìn wọ́n fàágùn going to 3 years. At the end of the day, àárín nǹkankan kò já sí nǹkankan. Bó ṣe lọ ló ṣe bọ̀, bó ṣe bẹ̀rẹ̀ ló ṣe end. A lot of àwọn èèyàn ní pocket wọn get, ó get bigger, ó wà richer. Nínú justice for Mohbad yìí náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní exchange ọyàn, wọ́n exchange ìdí, wọ́n exchange pọ́nrán, kò sí ní tó exchange fúnra wọn. Lórí justice for Mohbad yìí náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní yanra oríṣiríṣi nǹkan nọ́mbà ara wọn ṣe ń bẹ̀. Ẹ ibẹ̀ láti rọ́ọ̀bà arọ náà tó bọ́sà tó wá ń sunkún tó lóun nídìí 3 million nínú owó tọ́dá, just like that, kan kò lè lọ́wọ́, wọ́n jà, wọ́n expose ara wọn. Oríṣiríṣi játijàti òun náà fi justice for Mohbad yìí ṣe. At the end of the day nǹkan, wasting people's time, wasting people's efforts, wasting people's resources and wealth. And then after 2 years, people are now beginning to get to the fact that pé irọ́ lẹ̀ ń fi wọ́n pa láti jọjọ́ ẹ̀, irọ́ òun lẹ̀ ń fi wọ́n pa láti jọjọ́ ẹ̀. It sounds so appalling and annoying, honestly speaking. Honestly speaking, kò tẹ́ ń ṣe legacy Mohbad tẹ́ ẹ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ ṣiṣẹ́ yẹn tó jẹ́ pé ẹ kọ ẹ bastardize bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ò ní legacy àti memory kankan tí àwọn èèyàn fẹ́ rí, tí wọ́n fẹ́, báwo fẹ́ sọ, tí wọ́n fẹ́ rántí for good. Torí ọ̀tọ̀ ní kéèyàn kú, ọ̀tọ̀ ní kó sọ pé wọ́n da justice kan dẹ̀ ṣe justice yẹn, wọ́n sàn fọ̀rọ̀ kan kó gbálẹ̀. Ọ̀tọ̀ ní kán prolong justice lórí irọ́.
Kán fi ba kán tún fi yẹ̀yẹ́ ẹni tó kú. For everybody tó láwọn ja justice for Mohbad yìí, tó láwọn support bàbá Mohbad, I'm sorry to say, ìṣẹ̀lẹ̀ ba ẹ ba memory Mohbad, ìṣẹ̀lẹ̀ ba memory ẹ̀ jẹ́. Nǹkan tó yẹ káwọn èèyàn máa fi remember ẹ̀ sí rere, sí dáadáa, ìṣẹ̀lẹ̀ bá jẹ́, ìṣẹ̀lẹ̀ bá jẹ́, because at the end tí gbogbo yín bá ṣàṣà gbẹnu yín dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, gbogbo damages tẹ́ ti ṣe lẹ̀ kò lè parẹ́ láíláí. Ọmọ kan ṣoṣo tó bí, tó yẹ ká ragabo, kẹ́ ragabo, kó jẹ́ pé ọmọ yẹn òun yẹ kó jẹ́ center of attraction. Ọmọ yẹn lẹ ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ fà wálẹ̀, lẹ fẹ́ fà wálẹ̀, lẹ fẹ́ sọ ọmọ yẹn dìdàkudà. And a lot of you tẹ̀dẹ̀ ṣiṣẹ́ orí burúkú yìí, ọmọ yín ò dùn yín nú. Sorry. Ọmọ yín ò ṣe kí ni, ọmọ yín ò dùn yín nú lé. Oríṣiríṣi story là ń gbọ́ pa àwọn ọmọ yín, oríṣiríṣi story. Èmi inú yín gan ẹ bímọ, èmi inú yín ẹ bímọ, ẹ wá mọ́ ọmọ lọ́mọ. Anyway, mi ò rẹjọ́ bá yín wí. Bàbá ọmọ gan, ìyẹn Jòsí gan, Ọlọ́run, I'm sorry to say, mo fẹ́ bàbá burúkú ni bàbá yẹn, torí bàbá tó bá lè lajú lẹ̀ tó dẹ̀ ń rí báwo èèyàn ṣe ń kọwọ́ bọ life ọmọ ẹ̀ nígbà tó ọmọ kú, all because of pé ẹ superstar lọmọ, ilé tóun gbé kan wo bó ṣe rí. First interview tí bàbá yẹn ti ṣe tí mo ti gbọ́ yẹn, mo ti wò pé, ah, bàbá Ṣókómilò lélẹ̀, bàbá Ṣókómilò òun ni bàbá yẹn. Tóun àti ìyá step, tóun àti ìyàwó ẹ̀ náà tó ti ń pẹ́, máa wo, ẹ máa wọlé, ẹ máa wo kinní kan, ọmọ òun mi ló pa tán ti bẹ̀rẹ̀. Mo ti wò pé Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọkọ nílé burúkú, Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọkọ ní kíni. Sister Motinu, how are you, ma? Excuse me. Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọkọ ní kíni, nínú ilé burúkú, nílé òṣì. Bàbá náà ló kọ́kọ́ ta ọmọ, ló ta family ẹ̀ síta. Bàbá burúkú tó ti lọ sign contract 70-30 àbí kí ló sign pẹ̀lú African TV nígbà yẹn, tíyẹn náà dé tá máa sòyìnbó òfò, tíyẹn náà, "Mohbad, I give anybody 10 million Mohbad." Àjẹ́ àti ẹ̀rí bàbá African TV yẹn mọ́, ó dà pé ó ti ṣán lọ́nsìn nígbà tó rí pé kò sówó kankan bẹ̀. Òun náà ti wá nǹkan ṣe pẹ̀lú life ẹ̀, òun náà ti wá nǹkan ṣe pẹ̀lú life ẹ̀. Bọ́ tí bàbá Mohbad ò bá ṣí, tí ò bá ṣílẹ̀kùn family ẹ̀ sílẹ̀, àwọn orú èèyàn bíi Bukky Jesse yìí, wọn ò ní rápálá wọbẹ̀ láti bá ayé legacy ọmọ ọmọ tó bí tó bá jẹ́. Wọn ò tún wá dúró níbẹ̀. Àdúrà tó tún jẹ́ ọmọkùnrin ẹ̀ náà, wọ́n tún sọ fún pé kó lọ competition against ẹ̀, kó arrest ọmọkùnrin kejì, níbi táwọn olórí burúkú yìí tọ́ láwọn support, níbi tó ń ṣe wèrèdè, tó ń ready láti ba ayé bàbá yẹn jẹ́ pátápátá. Ọmọkùnrin mélòó ni bàbá gan bí? Ẹ ọmọkùnrin mélòó ni bàbá bí? Alákọ̀ọ́kọ́ tó bí, ó lọ bó ṣe lọ. Ìkejì tó yẹ kó tún rágàbò, ìyẹn náà fẹ́ kọrin, tó yẹ kó rágàbò, kó bá bọ mójútó company tí ẹ̀gbọ́n ẹ̀ sílẹ̀, kọ́ wọn bó ṣe fẹ́ ṣe, ó tún mú yẹn náà, wọ́n tún sọ fún ẹ pé kó lọ competition against ẹ̀, kó arrest ẹ̀. Ẹ ò wá wò pé sáwọn èèyàn gidi làwọn èèyàn tó láwọn ń jà fún ẹ, páwọn fẹ́ support ẹ gan ẹ. So mi ò rí Bukky Jesse rí tí ò bá ṣe bàbá tó subject àwọn ọmọ ẹ. Bàbá yẹn náà tún wá sórí platform Bukky Jesse, á lóun wá grant interview, á máa gbọ́ tó ń pọ ọmọ ọmọ ẹ lọ́mọ àlè, kò ní lè correct wọn. Òun lè ṣe tí bàbá yẹn gan ṣe bálabàla, tó ń ṣe bálabàla bíi balaristic káàkiri ńsìn. Nísìn tó ti sọ pé wọ́n fẹ́ gba specimen, excuse me, ẹ má bínú, tó lọ fẹ́ gba specimen nísìn, o tún ti ń sọ pé o fẹ́ kọ́ lọ ṣe l'abroad, o fẹ́ mú doctor tiẹ̀ wá kán wá ṣe DNA lọ́tọ̀. Pálapàla òṣì orí burúkú tẹ́ ń bá ká, òṣì orí burúkú. At the end of the day, ẹ̀ tí rí justice náà gbà. Omidan Bukky Jesse, àwọn máa gbé yín débẹ̀, èmi ni máa gbà fún yín. Tí n bá gba justice, kẹ́ ẹ sọ pé ọmọ ọ̀làjẹ́ kọ́ ni mí. Tí n bá gba justice, kẹ́ ẹ sọ pé ọyàn mẹ́ta ni mo ní. Òun nìyẹn sìn, ó ti kúrò ní race, kò kúrò ní race lásán, ó tún ti jẹ gbèsè kóòtù, torí bó ṣe ń ba lọ, tí ò bá ṣọ́ra, wọn á ní kó san fine, wọn á ní kó san fine. Ibo ló ti fẹ́ rí? Kọ́tẹ̀ má tẹ̀ lọ pé kọ́tẹ̀ má tẹ̀ lọ fún ní 200,000, wọn á ní kó san fine lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Anyway ṣá, mo gbọ́ pọ́n ní wọ́n gba GoFundMe, pé wọ́n dẹ̀ ní pé Bukky Jesse ní orúkọ ẹ̀ wà lórí account statement nígbà tí wọ́n lọ sí, tí bàbá kìíní lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tí mo ṣe gbọ́ o, tí mo ṣe gbọ́ o, nígbà tó lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n lórúkọ Bukky Jesse ló wà ń bẹ̀ o. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ a gbọ́ ilé náà.
Sọ pé mo máa bèrè lọ́wọ́ bọ́dà láti anytime tó bá ti wá sí show wípé
Sorry.
ta ló preach fún eyín níjọ́ kìíní àná, nígbà tí bọ́dà láti back down kúrò lórí ọ̀rọ̀ ọba, tí bọ́dà láti ní "Àwọn ò drag ọba." Ṣe bí mo rò pé eyín sọ pé wọ́n ti gbówó fún wọn, èló náà gbé fún eyín nísìnyí tó ń fi back down, tó fi ń support, tó fi ń sọ pé, ah, òun ò bọ́ba ọba ṣe kinní kan, ọba ṣe dáadáa? Èló náà gbé fún? Èló ló ń gbà báyìí?
Ó fẹ́ lọ Nàìjíríà ni kò rọ́nà lọ.
Àwọn tó
Kò tí ì ní rẹ́ pálí. Ó ti yẹ kò tí ì ní.
So nítorí pé ó yé mi sà, nítorí pé ó fẹ́ wá Nàìjíríà ló ṣe kó gbogbo ọ̀rọ̀ ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ náà.
Wọ́n ti mú ògógóró yó.
Ṣebí Ìlàjẹ lady, a máa ní Ìlàjẹ lady, ṣé kó lè kọ́rọ̀ ẹ̀?
Ó kò jẹ o, mọ̀mísí, ó kò jẹ o, ó kò mu gan. Olóhùn máa wá ṣe, olóhùn ṣe máa wá bọ́ta ṣe ṣóò. Ẹ náà rò pé ṣé torí bàbá Mohbad ni máa ba ayé ara mi jẹ́ ní mi nílé wọ Nàìjíríà mọ́. Mo bára mi sòótọ́ ọ̀rọ̀ ni.
Ìgbà mo ti rí ẹnu lẹ̀ tí mo ti rẹ́nu ọkọ, mo ní mi ò lè ti torí bàbá Mohbad bá yé ara mi jẹ́ dé pé mi ní ráyè wọ Nàìjíríà mọ́. Mo kọ́lé sí Nàìjíríà. Kí wá ti torí justice for Mohbad kí wá máa kí má lè rìn kí má
Bibi to Gbaski. How are you? If them don't make her pay for damages, eh, it go pay me. I think she hold that go pay.
lè lọ́mọ ní ti mo ṣe mi tó jẹ́ pé public celebrity ni mí.
Eh, celebrity láti
Wọ́n tẹ̀ rárá. Tó wọ̀ tiẹ̀. Ṣé àwọn tó wá ń blame mi pé mo bá ara mi sòótọ́ ọ̀rọ̀, ṣé wọ́n ti rí reason àbí wọn ò rí reason báyìí? Bá ní
Àti pé olórí ẹbí iṣẹ́ mọ̀, òótọ́ ọ̀rọ̀ ni pé kéèyàn má sọ òun. Gbogbo wa tá a bá mọ̀ pé yes, justice là ń jà fún, kò sí nǹkan tó ní pé ká má sọ̀rọ̀. Right wa ni gẹ́gẹ́ bí aráàlú, téèyàn bá rí nǹkan kó sọ. But to the extent that we are not, I mean, tá a bá fẹ́ sọ nǹkan tí a rí pé àrídájú ẹ̀, òun kan ta ní òye ẹ̀, kì í ṣe pé bíi ti èpè, kì í ṣe pé bíi ti àràbù. Òun ló dá justice yìí, òun ló dá dé, because tó bá yẹ pé justice là ń jà fún, justice ló yẹ ká face squarely. But kan tó sọ nǹkan méjì, èpè, àràbù, just because àwọn èèyàn try láti express
Bibi Togbasi, he said so now. He said later he back down. That is not just said that. He said he back down. He said, ah, òun ò lè bá yá àwọn jẹ́ o torí baba Mohbad. Ebi gbogbo wọn náà ló jọ ṣe. Yèyé Kudi, all of them. They all said that now. Ah, we learned skinny con you get, but later àwọn kan sún mẹ́yìn. It was Bukky Jesse that was shouting, "Ah, Lagos, Lagos, ah, ah." Ebu yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ fà. Kí ló dé? Fọba aládé, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Tá a bá sọ pé ìjọba wọn ò fẹ́ jẹ́ káràlú sọ̀rọ̀, èwo tó wà ní àwọn aráàlú sáràlú tẹ fẹ́ silence àwọn èèyàn just because they are trying to express themselves? Èmi ò mọ, mi mọ ibi tí mi mọ ibi tí irú ẹ̀gbẹ́ ti ń ṣẹlẹ̀. And bí mo ṣe sọ, kò sí bí aráàlú ṣe lè ní ìwà àbàjẹ́ tó. Kí làwọn ìjọba wà ń bẹ̀ fún? Kí wọ́n wà ń bẹ̀ fún tí ò bá jẹ́ pé ìlú ta ní tó jẹ́ pé lawlessness is the order of the day? Kí ló burú pé kẹgbẹ́ gbogbo àwọn people ìkẹyìn interrogate wọn? Ẹ wá fi orí ìtọ̀tún tẹ fi ń gbá tòsì, tó ń kọ lẹ́tà títí, tó ń kọ petition, àárín kankan bẹ́ẹ̀. Adẹ̀sọ́pá ní ìjọba aláàní police force, aláàní gbà, aláàní àní judiciary system. Wọ́n ṣe coroner for almost 2 years, kò sí nǹkan tó mú jáde ńbẹ̀. Then what is the essence? Tó bá yẹ pé àwọn òlú tó gbé ti ń ṣiṣẹ́ ni, àwọn transfer of aggression yìí ló máa ń jẹ́ káwọn ẹlòmíì lọ ṣe nǹkan tí ò dáa, because tí nǹkan bá ń ṣàwọn èèyàn tó ń rí pé ẹ̀ take action tó yẹ kan take, people will take laws into their hands. And tí wọn bá ṣọ́ra, ó máa ibi tọ́rọ̀ yìí tó máa fẹ́ jáde sí nìyẹn, because ó lè result sí violence. Láti over 2 years, ẹ̀yin ọlọ́pàá ẹ lọ sílé yẹn, ẹ lẹ́ẹ̀kọ́ syringe, ẹ lẹ́ rí wọn bleed profusely, ẹ dẹ̀ dákẹ́ láti gbà yẹn, ẹ dẹ̀ sọ kankan mọ́. Wọ́n gbọ́mọdé ọ̀dọ́ yín, ẹ follow up. Irú ìlú wo la wà yìí? So báwo làwọn èèyàn ṣe ní máa ṣe nǹkan kọ́ máa pààyàn, kọ́ máa mú jẹ? Àwọn blame bandit, àwọn bandit tí wọ́n tó ń rí, àwọn tó ń ṣe terrorist, ibì kan náà ti bẹ̀rẹ̀ náà. Wọ́n ṣe ìkíní, ìkejì, wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, wọ́n pa méjì, wọ́n pa mẹ́ta, tó fi di pé wọ́n lọ nǹkan fún wọ́n kọ́ àwọn èèyàn ní school, wọ́n kọ́ àwọn ọmọ ní school. Wọn ò rí nǹkan kan ṣe sí. So what are we talking about? Ṣe bóun láti ń gbọ́ yìí lára àwọn tó wà ń jọba, wọ́n wà lára wọn. Attorney General of the Federation, ó wà lára wọn.
Ṣé ń gbọ́?
Ara nǹkan tá à ń sọ nìyí, but when people are
Báyìí máa ń fẹnu kọ nìyẹn o. Nígbà tó látọ̀ ní General of the Federation, ó ṣàléyàn kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bí yẹn bá trace account ẹ̀ ń sìn tán ní kó mú evidence wá. Ẹ jẹ́ ká máa wà careful sí pẹ̀lú
crying pé nǹkan báyìí, nǹkan báyìí, èmi ò mọ bí táwọn ìjọba wa, mi ò mọ bí tó ń fetí sí. But ẹ bá ráwọn èèyàn tó bá gbé tó take laws into their hand, ẹ wá máa arrest wọn, ẹ máa gbé wọn. But ẹ bá rẹ́ni tí ò ṣe, tẹ bá ráwọn youth tó ń ṣe nǹkan, ẹni yahoo yahoo ni wọn. Àwọn ń kọ́. Ẹ bá gbọ́ nǹkan Dangote ń sọ̀rọ̀ kan lánàá nínú interview ẹ̀kan tí mo gbọ́ wípé bọ̀bọ̀ kan, Ahmed Farouk ni, ó ní kọ́ bá òun bí lára àwọn tó ń regulate, tó ń frustrate wọn ní industry nìyẹn. Ó ní ọmọ bíi mẹ́rin àbí ó ní gbogbo ọmọ ẹ̀kọ́ sí kankan tó dúró ní Nàìjíríà láti kàwé, pé ó sọ $5 million or so. Mo sọ pé ibo ló ti rí owó? And àwọn ìjọba wọn ò ní rí sí. They will just look away as if nothing happened. Táwọn aráàlú mi bá wá dìde, wọ́n fẹ́ wá bail wa out, àwa máa sọ pé wọ́n fẹ́ wá gbalẹ̀ wa, wọ́n fẹ́ wá kó resources wa. Ṣé gbogbo àwọn tó ti pa family wọn lẹ́kùn yẹn, àwọn náà fẹ́ jọrọ resources tó ń tán?
Friend, my friend, Elegushi, my friend.
Honestly, ó dẹ̀ ń ṣe mí bíi pé kí n play Elegushi my friend Bukky Jesse.
Like
To understand
Ọmọ gbà. Ẹ jẹ́ àgbọ̀ Papiano.
that that is the best position. In a criminal case, it is the duty of the Nigerian police only to investigate and to arrest people to take to court.
Ọdẹ. Àwọn lọ́yà lawyer with no coat. Lawyer with no coat.
It is illegal for any citizen of Nigeria to go and investigate a crime.
Ọdẹ.
It is not your duty. As long as it is a crime, the law says report to the police.
Tí bọ̀bọ́ yóò kí ń wọṣọ tó bá fẹ́ ṣe show.
So you have to trust the police.
Òun ló ń pè ní Papiano àti kí ló porúkọ rẹ̀.
And as we speak, there is still A bill, because I read it last time when I was talking to my professor. There is still a bill hanging in the National Assembly, a bill of the Nigerian government to approve private investigator, to make it legal for private for private investigating companies in Nigeria to begin to officially investigate crimes.
Kò kí ń wọṣọ. Ọ̀gbẹ́ni sọ̀rọ̀ Bukky, ọ̀rọ̀ Bukky Jesse ló jẹ́ gbé ẹ síbẹ̀ o. Já ìdánù ń sìn Lawyer with no with no certificate.
But just like how it is in every country in the world, in every country in the world,
Ẹ jẹ́ bá yín sọ síwájú díẹ̀.
It is not in most countries, 90 when they campaign for it, they campaign to represent people to yes, private investigation can do anything.
Oh.
I can pay for the money. It's not they follow guide. It's a regimented organization. I remember last time telling you that when you were talking to Josephine, there are some very intelligent people here. They are seeing a lot of things, but I don't know that they can understand it.
Days. These people are still on Mohbad case.
It takes only those with eyes and erected ear when I speak.
Nobody killed Mohbad. The case is a done deal. Nobody killed Mohbad. More than not shut it on. What's going on? Sorry.
I learn with my instinct. I can't tell you. But what I do, I instead act. I quickly shift to the area where I can protect called Sandy Missing. Hmm? Any one of you know that name? The person is from Team Womi. Sandy Missing. I think a lot of you. The Bible says, "Ẹ máa ṣọ́ra, kẹ́ sì máa gbàdúrà."
I believe you gbádùn. Still waiting the fine boy. Baba, Baba, thank God for having
I posted one song. Oh, sorry, Eric Rain.
Your kids need money. Thank God for having
I don't know. Can anybody send me the full video of what transpired in the before we continue this show?
Ẹ máa gbádùn o. Mummy Opsin, ẹ máa gbádùn.
I want to have that.
Ẹ bá ti ń bọ̀ kẹ́ra gúdígudì bọ̀ àti gálà.
Okay. If you have the video, so that I can just like I can post it, share, understand? I want to repost on my page.
Mo rò pé ó sọ̀rọ̀ Bukky Jesse.
So if anybody has it, please let me know.
Ní ta ni ọba tó bully tán?
Yépa. Mo rò pé ọ̀rọ̀ Bukky Jesse ló fẹ́ sọ fún mi. Go and sit down, jọ̀ọ́. Go and sit down. So ìyẹn náà ni I'd have loved to, but I'm scared. Wọ́n máa flag page mi. If not, tẹ́lẹ̀ yẹ kí n fi Bukky Jesse ṣe yẹ̀yẹ́ mi tó ti sọ̀rọ̀. Yẹ kí n fi ṣe yẹ̀yẹ́ seriously. Pé ah, Bukky Jesse apologize to Elegushi kẹ̀. Hey, impossible. Impossible. Ẹ̀bẹ̀ yìí pọ̀. Ẹ̀bẹ̀ yìí pọ̀. At the end of the day, Bukky ni who's your guy? Elegushi, my guy. Ẹ wọ ẹjọ́ torí tọ́lọ́. Ẹjọ́ torí tọ́lọ́, mi ò lè rẹ́rìn. Ṣé rí lesson tí mo fẹ́ ká learn nínú gbogbo nǹkan tó wà níbí báyìí? Òun ni pé nǹkan tá a bá wà sure of, nǹkan tá a bá ní evidence fún, ẹ má jẹ́ ká máa ṣe kíni, ẹ má jẹ́ ká máa sọ. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tá a bá wà sure fún, nǹkan tó máa ń kó báyàn. Irú ẹ̀ ní case Bukky Jesse àti Ọba Elegushi. I can talk, I can talk, I can talk. Kò sí nǹkan tí mi ò lè sọ̀rọ̀. Òun ló bá Bukky débi tẹ́ pé ó ń sanwó. Nísìn gbogbo owó court case nísìn, mi ò rò bóyá àwọn Justice for Mohbad ló kó lẹ̀. A kò dẹ̀ tí mọ̀ nǹkan tó máa jáde nínú case yẹn sìn, bóyá ó máa ní kó sanwó damages àbí kó sanwó, we don't know, but most to me, ó likely kan ní kó bọ́ta kó wá sanwó. Ibo ló tún fẹ́ rí gbogbo owó yẹn rán san? And at the end of the day, tó bá ń bí pé báwo ló ṣe jẹ gbogbo àwọn owó yẹn, àwa máa sọ pé òun gbèjà bàbá Mohbad lórí irọ́. Meanwhile, ká tẹ̀ wá sọ pé èèyàn tẹ̀ fẹ́ gbèjà bàbá Mohbad, Bukky Jesse ti gbé to the extreme jù. Ó ti gbé ọ̀rọ̀ yẹn ju bó ṣe yẹ lọ. Ó ti take charge. Ó ti ṣe ọ̀rọ̀ yẹn bíi pé family life ẹ̀ ní. Ó jókòó tì gbágbágbá pẹ̀lú irọ́. Bukky Jesse dẹ̀ mọ bó ṣe ń transmit irọ́ burúkú burúkú báyìí. Sórí tó o bá fẹ́ ṣe propaganda gidi, tó o rówó gbé lọ sí àwọn, tó o rówó lọ sí gbogbo àwọn TV stations yẹn, ìwọ ṣáà wá irú àwọn blogger bíi Bukky Jesse yìí tó máa bẹ́ẹ̀ pa irọ́ yẹn with their full chest. Ìwọ lọ́ra lọ fún lówó, kó sọ fún nǹkan tó fẹ́ kó ṣe. Ó máa bọ́ síta tó máa paint ẹ white níbi tó black, á máa paint ẹ white níwájú àwọn èèyàn báyìí. Irú àwọn èèyàn tí Bukky jẹ́ nìyẹn. Irú àwọn èèyàn tí Bukky jẹ́ òun lẹ̀ ń gbọ́ yẹn. Now a ṣì ń dúró kó bọ́sítà kó wá ṣe, kó bọ́ta kó wá ṣe kí ló ń pọ̀. Yeah, mo rántí show nǹkan tí mo fẹ́ play. Mo ní mo fẹ́ play Sister Morire. Ah, orí ibo ni wọ́n ti ṣe kinní yẹn? Ẹ̀hẹ́n, mo ní mo fẹ́ play Sister Morire. Thank you. Ẹ má bínú.
Ṣe rí tó bá ní kó lọ kọ bó ṣe ń rí wa Bó ṣe ń rí gangan gan òun lè ń rí yìí ẹ, òun lè ń rí nsìn tó ń ṣẹlẹ̀ bá Mohbad, how far?
Ẹ jẹ́ ń gbọ́ Sister Morire ká tó máa lọ. How far?
How market? Sórí ìwọ tó ń wò mí, tó bá bí ẹ ń lè kọ́ bóyá ilé rere ló ti jáde ni, Àbí ilé burúkú ni wọ́n bí ẹ ń lè rí, àbí wọ́n bí ẹ nílé rí, tó wá tọ́ ara ẹ̀, tó wá jáde, tó tọ́ ara ẹ̀, torí pé bó ṣe yẹ kéèyàn máa wà lélẹ̀, bó ṣe yẹ kéèyàn máa wà lélẹ̀, ó mọ nǹkan tọ́lọ́run ṣe fún ẹ, ó mọ̀. Ṣé o tó wá rí second thing ní pé sórí tí case ẹ bá ti lè dé orí social media, especially kíró àwọn àǹtí Bukky kan tó wá bá ẹ lọ́wọ́ sí, case yẹn ò lè níyànjú.
Wọ́n bá ba gbogbo ẹ̀ jẹ́. Kò lè
Kò sí bó ṣe fẹ́ ṣe. Báwo ni ṣe wà lọ́wọ́ sí, case yẹn ò lè níyànjú. Kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè níyànjú. Àǹtí Bukky, ẹ jẹ́ ń sọ, àǹtí Bukky ni òwò jù mí lọ o. Ah, jù mí lọ.
Àǹtí Bukky ni.
Wọ́n jù mí.
Ta ló rántí pé Mummy Esabod ṣe show kan, Mummy Esabod dẹ̀ sọ ọ̀rọ̀ yẹn pé wọn ò lè ever get justice? Ṣàkókò tí Mummy Esabod sọ, òun ló ń padà wá ṣe yìí, òun ló ń padà wá ṣe yìí. Mummy Esabod sọ kínní yẹn pé kò sí bọ́n ṣe fẹ́ gba justice, pé ó máa da gbogbo ẹ̀rú ni, òun nìyẹn.
Lọ. Àǹtí Bukky jáde lánàá. Ah, lánàá ẹ ká sọ pé àná, 2 days ago, lọ́jọ́ Sunday, pẹ́pẹ́pẹ́ sí o, àwọn ti ready láti bẹ ọba Elégùṣì. Tẹ bá rí bọ́n ṣe ń gbé ọba Elégùṣì mọ́ra. Ẹ jẹ́ play video yẹn, ẹ jẹ́ play ẹ, ò ń bọ̀, mo fẹ́ play video yẹn sìn.
Who's your guy?
Ẹ jẹ́ ká listen. Mo hope pé àǹtí Bukky ẹ̀ ní flag page mi bẹ́ẹ̀ dẹ̀ tó flag ẹ̀ náà kò kó sí wàhálà àkókò gba monetization káwa máa sọ pé ẹ̀rù ń bà wá.
Everybody ló ń sá fún flagging.
Ẹ jẹ́ ń play ẹ̀ lọ́ máa sọ̀rọ̀ sí láàárín, kò yé yín.
Everybody ló mẹ́mi gan máa play ẹ̀ gan sí, wọ́n máa flag ẹ̀ kó flag ẹ̀.
Elegushi is my brother now. It's my Elegushi my
Guy.
Elegushi is my brother now.
Elegushi my friend, my friend, my friend. Elegushi my friend.
Àǹtí Bukky ní Elégùṣì ọ̀rẹ́ o.
I apologize to my king.
Ṣé gbọ́?
Elegushi. Do you know why?
My king.
Though the court has not said anything. If there's anything from the court, I will let you know. But do you know why?
Kí ni?
Wọ́n ní ẹ̀ńtà àtòrí ẹ̀ já ẹ̀ńtà àtòrí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. If I know that this is how everything is going to turn out, àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀ wa.
Ṣé àsọ ẹ mọ̀?
I wouldn't have
Ẹ àbẹ́yìn kọ́.
involved myself in all this. But it's okay. Ìrìn àjò yẹn bọ́lá ṣe kọ́ ni.
Ẹ
So when you see me coming out later to apologize, a genuine apology to my lovely Elegushi, handsome king, handsome king, handsome king,
Handsome Ọ̀rọ̀ bọ́tọ̀ bí ọkà.
My handsome king, King of the boys.
My handsome king. King of the boys. Pẹ̀lẹ́.
Gucci, Gucci, Elegushi will forgive me. Where is your guy?
Ah, ẹ pẹ̀lẹ́.
Elegushi is my guy.
Ló mú òkè.
Mr. Tajudeen Animashaun, how are you?
Èmi ò fọkànlọ́kọ̀.
Kábíyèsí gan lè dá ẹnu fẹ́ kọ́ yín. Nígbà tí o ṣe pé kábíyèsí, nígbà tí o ṣe pé àwọn gan lè dá ẹnu fẹ́ kọ́ níbo.
Ọmọládé Jùmọ̀kẹ́ kújọ́ mẹ́ta mà.
Ah, gbogbo ilẹ̀ bàbá mi lọ sí Elegushi.
Ẹ
Gbogbo ilẹ̀ bàbá mi lọ síbẹ̀. Mo máa jóye. Ah. Ṣẹ́rí tó ṣẹlẹ̀. Ìrìn àjò kan tó lọ fẹ́ jẹ́ kí èmi àti Elegushi kọ́.
Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́.
Wọ́n ti lọ fẹ́ fún mi lóye. Èmi mo yìí ń kọ́.
Anyway.
Mo yìí contemplate.
Wọ́n contemplate oyè níbi tó ti sọ pé oríṣiríṣi orúkọ.
Tẹ́ bá fẹ́ gbọ́ Mo fi sí under comment section lórí page mi, Moyire Talk Show, ẹ máa rí níbẹ̀. Ó wà ní under àbí tí update tí mo ṣe tí mo ti ní ó lè flag page mi ni mo ṣe gbé fídíò yìí. Ẹ máa rí full video ńbẹ̀, kẹ́ lọ wò ní comment section ńbẹ̀. Ẹnu mi ra kó bá mi, ẹnu mi ra kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ ní màtò kíyàn wí kàn lọ mú mi wá nígbì ọ̀rọ̀ bá abẹ́yìn yọ, kíyàn wí kí n yàtọ̀ tẹnu mi. Ẹnu mi ra kó bá mi. Àti Bukky, ẹnu ti kó bá yín, ẹnu ti kó bá yín sìn. Kẹ́ tó parí fídíò yìí, ẹ sọ statement kan, ẹni ojú yín rí tó nínú case, ẹni láti ìgbà tẹ́ ti ń sọ̀rọ̀ lórí social media, ẹni ẹ̀ tí ì rí case tó fòrú ẹ̀mí yín bírú case Mohbad yìí rí, ẹni ẹ̀ rí. Ẹni ṣé kò wú ẹ̀yin náà kẹ́ lọ́ máa jẹ àmàlà ní Nàìjíríà ni? Ẹni torí tí case ilẹ̀ ṣe ní Nàìjíríà, ẹni ojú yín rí ṣégè nígbà tí wọ́n gbé yín dìde, ẹni tájá adájọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣé ẹlẹ́rìí fún ẹ?
Oble.
Wọ́n sọ pé ẹni ẹ̀ ní ẹ̀rí Àti Bukky lẹ́nu ẹni ẹ sọ pé ẹ lẹ́rìí fún gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Honestly, Mama Anita, it was Bukky Bukky Jesse ló ba movement
Ẹni adájọ́ wá sọ pé okay, kí ló dé tẹ̀ ló allegedly? Lẹ́yìn tó sọ pé you have your antenna. I'm saying this with my full chest. I play video here with my play our video here. I'm saying this with my full chest. I have antenna. Kíní kan kíní kan. I'm saying this, I don't lie.
I have my information.
Àti Bukky, ẹ ti gbàgbé.
I have my information. I have my tentacles.
Ẹ ní integrity kankan bó tilẹ̀ wò ó kéré mu. Ẹ jẹ́ play video yẹn, mú bọ̀.
Looking good. I'm looking good.
Ọwọ́ ẹ̀ mọ́ nínú ikú I am telling you for free.
Nínú ikú Mohbad. Ṣé gbọ́?
Mommy Abubakar.
Ọwọ́ ẹ̀ mọ́.
Mommy Abubakar cakes. Ẹ kújọ́ mẹ́ta mà. Ọlá Light, how are you? Ṣé ń gbọ́? With my full chest.
Nínú ikú Mohbad.
Oh, nínú petition tí Mohbad kọ fún ẹ, Mohbad dárúkọ àwọn mẹ́ta tó ń bẹ̀ ṣiṣẹ́, including Sam Larry.
Kí Lẹ gbọ́ tí àǹtí Bukky sọ wí? Kí lẹ gbọ́? Ó ní Elégùṣì, ọwọ́ ẹ̀ ò mọ́ nínú ikú Mohbad.
Hey, Mommy Roslyn, good evening, ma.
Ọwọ́ ẹ̀ ò mọ́ nínú ikú Mohbad. Ẹ má gbàgbé pé tí arábìnrin bá ń ṣe show yẹn gbà yẹn, a lot of views, like àwọn èèyàn máa ń pọ̀ gan. Wọ́n máa ọjọ́ tó bá kéré, àwọn tó ọjọ́ tó kéré tán tí wọ́n bá wo àǹtí Bukky ni, ẹ máa rí 2,000, 2,500, 3,000 tí wọ́n wo woman yìí níbi tó ti ń parọ́, tó ti ń fọwọ́ sọ̀yà pé, "I'm telling you for free, I'm not lying. Gbogbo nǹkan tí mò ń sọ," I máa sọ pé, "I have evidence for what I'm saying."
Yeah, she can't go to Naija, Mr.
Bí woman yìí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ gbà yẹn.
Daddy. Go to Naija, ke.
Ẹ jẹ́ ká tún play mi.
Person.
Wá sọ pé mo parọ́. Fẹ́ẹ̀tì má sàfẹ́sà ní èyí tó níwò yẹn.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀dì ni bó ṣe sùn ní.
Ṣé ń gbọ́?
Bá bọ́ sùn gbalaja.
Ah.
Ọba náà pè bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Sùn gbalaja. Wùmí bá bọ́ sórí ẹ̀, ó fònà ga o.
Ṣé ń gbọ́?
Kábíyèsí sùn gbalaja.
Gbalaja, ó fònà ga o.
Sisi kejì mẹ́kọ̀ọ́ ìyẹn fẹ́ kàn ṣeré.
Ṣé ń gbọ́ sisi kejì?
Nípò ìyẹn fi ṣeré lọ́nà.
Ìkẹta fi nípò ṣeré.
Ló ń la ló ń la ice cream.
Bí ice cream ló ń la ló ń la bí ice cream.
Ọlọ́run má ṣe fún sọ. Ó ti jẹ́ ṣe ti máa yí o.
Ṣé gbọ́?
Ọba bá ilé kọ wíìlì àti fún.
Ọba fẹ́ lè kọ wíìlì àti ló ṣe.
Ṣé wọ́n ti pé kò ṣe ònìkan lòun náà Àtàwọn àbúrò àwọn
Ṣe gbọ́? Lẹ́ẹ̀kan sí, ẹnu mi ra kó bá mi, ẹnu mi ra kó bá mi, ẹjọ́ ẹlẹ́jọ́ ní màtò kíyàn wí kán lọ mú mi wá níbi ọ̀rọ̀ bá bẹ́yìn yọ, kíyàn wí kí n yàtọ̀ tẹnu mi, ẹnu mi ra kó bá mi. Àǹtí Bukky, ṣẹ́nu yóò ti kó bá yí báyìí. Ọlọ́run, ṣé tẹ máa lè escape eléyìí báyìí now?
Mọ̀mí Abukaka evidence yapa with
Ẹ ń sọ lọ́jọ́ náà lọ́hùn, ẹ̀ ń sọ, ẹ̀ ń describe ọba Elégùṣì bó ṣe ń bá Wùmí lájọṣepọ̀ without putting allegedly.
Hey, Mommy Shade Hunt. Good evening, ma. Family in
Ẹ dẹ̀ sọ pé ẹ gbọ́ pé wọ́n sọ pé ẹ ń sọ as if you were there with them. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ó sùn gbalaja, another season mu nípò, another kid ẹni threesome ni ọba ṣe lọ́jọ́ náà lọ́hùn. Ẹ dẹ̀ sọ lójú views tó ń lọ bí three, tó ń lọ close to 5,000 views tó ń wò yín. Àǹtí Bukky, ẹ bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, ẹ bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ẹ bá yé ọba jẹ́. Etí tó ti gbọ́ àlọ́, ṣé ó tún máa padà wá gbọ́ àbọ̀? Àǹtí Bukky, ṣẹ́rí kẹ́ tó ṣe nǹkan lé ayé yìí, ẹ máa ronú lẹ́ẹ̀mejì kẹ́ tó sọ pé ọ̀rọ̀ like I don't, you see. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń lọ church, tẹ́ máa attend the program Pastor Jerry, ẹ má bínú. Mi ò sọ pé báyẹn mo ò ṣe anything, but mo máa ń sọ because of Bukky Jesse, I can never watch that man just because of her. Mi ò lè wò ó. Mi ò sọ pé máa yẹn pé mo mọ̀ pé wọn mọ Bukky rí o, but èmi believe pé o lè máa polówó pastor tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó táwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ yẹn, kó máa polówó máa yẹn, kó máa ṣe pé kó máa sọ gbogbo ẹ̀, kó dẹ̀ tó wá ní ìwà burúkú. Definitely ọ̀rọ̀ tí máa yẹn ń sọ òwò etí ẹ̀ kò wọ́.
Yes, sir.
Àgbàlagbà going to 50 years, ìyá tó ti da grandma, kó dẹ̀ jókòó kó wá máa parọ́ lójú gbogbo èèyàn.
Máa pa irọ́ burúkú báyìí. Irọ́ yẹn ti pọ̀ jù.
Ó dẹ̀ máa sọ àsìfù pé ó wà ń bẹ̀ gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sílẹ̀ mọ́. Gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yín gbà yẹn, tó bá ní àwọn show tá a bá ṣe ń gbà yẹn, tá a fi debunk àwọn people yìí, wọ́n máa gbéyàn ṣépè ni, àti àwọn followers wọn náà máa rìn kiri náà máa gbé yín ṣépè. Bukky Jesse bà page mi jẹ́ just because of pé I against gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ah, ẹ mọ fíìl lélẹ́yìí, a lot of videos ni a ti ṣe fún ọba Elégùṣì. Today nǹkan, she said wọ́n mislead you.
She wants to come and apologize.
Ẹ béèrè lọ́wọ́ àǹtí Bukky pé ta ló mislead àǹtí Bukky?
Kò yé wa o.
Ó ní wọ́n mislead o.
Who misled you?
Ó ní family tẹ máa bá pàdé. Àǹtí Bukky, ẹ̀yin lẹ báyé bàbá Mohbad jẹ́.
I'm telling you, God bless you, Sister Moiri. Ó di èèyàn mélòó? Ó di èèyàn mẹ́rin tí mo ti play show wọn sìn tó ń sọ the same thing. Because Bukky Jesse ló máa mọ orí òkè tó yẹ kí bàbá Mohbad ti lọ gbàdúrà. Àwọn ló máa mọ pásítọ̀ kan tí wọ́n ní kó lọ ṣe 7 days prayer fún. A lot of nonsense. A lot of rubbish and nonsense. Àwọn ọlọ́mọ Mr. Muyiwa ní Amẹ́ríkà tó ń powó, àwọn ló fẹ́ sọ̀rọ̀ fún lọ́ọ̀yà, nǹkan tí lọ́ọ̀yà máa ṣe. At the end of the day, kí ló dà? Torí ẹ̀gbọ́n tó sọ pé San Shitu, San Wahab Shitu, with all due respect sir, tọ́lá àwọn fiṣẹ́ yẹn lẹ̀. Ah, mo ní bàbá yìí yè bọ́ because ṣóun bọ́ ń bẹ̀, ṣóun lucky, òun lọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹ lè imagine àwọn kúrúǹtù tí ò mọ̀ nǹkan kan pa lọ tó wá ń sọ fún San Shitu sáànù lọ́hùn lọ́hùn nǹkan tó máa ṣe lórí case, like pé there is an automatic thing tí SAN yẹn yẹ kó ṣe, tó máa sáré twist case yẹn, tó máa ní Wùnmí ló pọkọ ẹ̀, tó máa ní kíni, tó máa ní Wùnmí ló pọkọ ẹ̀.
Ẹ̀yin lẹ báyé máa yẹn jẹ́ débi tí life bàbá Mohbad dé lọ́jọ́ tèmi. Àǹtí Bukky, ẹ̀yin síyàn ẹ́ níbi tí bàbá Mohbad dé lọ́jọ́ tèmi. Àǹtí Bukky, ẹ wà lára àwọn tó súnmọ́ yẹn débẹ̀, bó tilẹ̀ jẹ́ pé máa yẹn náà Wọ́n ní wọ́n wà greedy, bọ́ ẹ̀yin gangan gan lẹ wà lára àwọn tẹ́ báyìí bàbá Mohbad jẹ́ débi tó dé. Kéèyàn rí òótọ́ ọ̀rọ̀ kó má lè sọ, gbogbo nǹkan ló fẹ́ fi ṣe fracas. Ẹ sọ statement kan gbà kan, ẹni kò ṣe pé gbogbo nǹkan tí pé ẹ kàn ń sọ, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ fi ń bú Wùmí, ẹni kò ṣe pé ẹni evidence fún gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ. Ẹni bọ̀ torí pé Wùmí lọ gbé, ó lọ gbé speaker, ó lọ gbé dìde fún yín. Wùmí ò mọ ẹni, Wùmí ò mọ ẹni speaker. Everybody kan sọ̀rọ̀ lórí social media bí àwọn others ni. Lẹ ṣe sọ pé ẹ bá yí ọmọ ọlọ́mọ jẹ́ títí dé level yẹn. Ẹ dẹ̀ bí ọmọ tiyín àti Bukky. Ẹ kọ̀kọ́ sùn má dòwú ńgbà tẹ̀ ń ṣe àwọn show yẹn. Ẹ wá ní wọ́n mislead yín, wọ́n mislead yín, àbí nǹkan tó wà nù yín lẹ́yìn ṣiṣẹ́ lé lórí, àbí ìwà ìkà tó ń gbénu yín àti Bukky lẹ́yìn ṣiṣẹ́ lé lórí. Kéèyàn wà kó má lè rí yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ṣé nǹkan tó dáa nìyẹn? Because mi ò mọ nǹkan tó ń ṣe most of ẹ̀yin speakers orí social media yìí, because ẹ ti believe pé tẹ bá ti lè tọ kámẹ́rà báyìí, ẹ lè sọ̀rọ̀ síyàn ẹni, kò síyàn tẹ́ lè bú, kò síyàn tẹ́ lè sọ̀rọ̀ sí. Ẹ tí ẹ ń fi ọ̀rọ̀ kẹ́ fi ro ara yín, kẹ́ tí ẹ fi ọ̀rọ̀ kẹ́ fi ṣírò ara yín, kẹ́ tó sọ séyàn, kẹ́ tó bá parọ́ burúkú burúkú máa wọ̀nyí. Ẹ wà lára àwọn tẹ́ ṣe Wùmí débi tó dé lọ́jọ́ tìní àti Bukky. Ẹ wà lára àwọn tó jẹ́ pé DNA tí wọ́n sọ pé tí wọ́n insist pé Liam pé ọmọ àlè ni, you were part of them. Tẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn kó escalate the level today. Ah.
Hey, Mommy Folashade Ibidapo, ma. More anointing, Mommy. How are you, ma? How's the ministry? Do we have vigil tomorrow? Tomorrow's Friday. Let me know. I don't match a vigil yẹn ni. Shall I? Okay.
Ẹ dẹ̀ ẹ mọ̀ within yourself, ẹ mọ̀ pé Liam pé ọmọ Mohbad ni, but
Mommy Bolaji Dairo, how are you, ma? How's your family?
Because of the bitterness tó wà nínú yín àti Bukky, ẹ choose láti yan ìwà ìkà. Lẹ́ni kọ́ ẹ ń bẹ̀bẹ̀ ń sìn, ṣó tán yín? Ẹ ń bẹ̀bẹ̀ ń sìn bọ́ gbogbo nǹkan tẹ́ ti bàjẹ́, báwo lẹ ṣe máa wá ṣe padà? Kódà o, èèyàn máa ń ronú kó tó sọ ni, èèyàn máa ń ronú kó tó sọ̀rọ̀ jáde ni. Èèyàn kì í wùwà bí láì ní understand, èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Bẹ́ẹ̀ people yìí ṣe máa ń sọ, kò dẹ̀ dá, kò dá, kò dá. Ẹ lọ change wá yín o, ilé yóò dá, kò dá tó. Kọ́kọ́ tó ń tẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pé ẹ lọ́mọbìnrin, mo dúpẹ́ sí yẹn, dúpẹ́ sí yẹn náà.
Sister Moire, bó ṣe ń díṣe òpó stylishly.
Ẹni bẹ́ẹ̀ tẹ̀lé wá lọ́mọbìnrin kan kó má lọ́mọ ìwà yín ká má parọ́, ìwà yín ò dáa o.
She's still working out, thinking she can come back because
Anyway, kò sí nǹkan tá a lè ṣe bọ́tẹ́ ti ṣe kan tá a mọ̀ nìyẹn. Bàbá Mohbad tẹ̀lé àwọn náà máa jẹ bàbá ńlá ìyá wọn.
Honestly.
Ẹ̀yin tẹ́ wá ń ké tẹ̀ ń sun kékeré pé yẹn ó gbé yín débì kan, ẹ tí mọ kankan yẹn supporters bàbá Mohbad tó jẹ́ pé wọ́n ń parọ́ fún yín, tó jẹ́ pé ìdí irọ́ yẹn gangan gan òun lè dùnnú yín tẹ́ni ló máa ń gbé yín débẹ̀ ńgbà yẹn.
Irọ́ burúkú.
Ṣé ó tán yín àbí kò tán? Ó tán yín, Ó tán yín.
Irọ́ yẹn pọ̀ fà.
Àṣànà àṣànà, wọ́n ń dókiri, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ló tó ló máa bá. Òótọ́ yẹn dẹ̀ ti délẹ̀ lẹ́nu àti ẹ̀ tí débi kankan.
Honestly.
Òótọ́ yẹn ti délẹ̀, ẹ continue. Ọ̀tún bá mọ̀ ọ́ pa, continue.
So, God bless you, Sister Moire.
Báwo?
I really love that. Kí ló ń ṣẹlẹ̀? I really love that. Ah, ṣé Doris kọ́ lélẹ̀? Wèrè ni bèbí Doris. Ó bóyá ń so mọ́ ọkùnrin ọlọ́kùnrin. Ó dọ̀là ká tó ṣe yẹn. So, Sister Moire, submission Sister Moire lórí ọ̀rọ̀ kí ló ń porúkọ ẹ̀? Bukky Jesse ó fẹ́ bẹ Elégùṣì, òun ni mo mú wá fún yín yẹn. Mo like submission wọn gan, very lovely. Very lovely. So òun ni a ti ń sọ látàárọ̀. Like I said, ó wù mí kí n play. I really want to play her, for us to look at her the way she was talking and singing, singing for Elegushi. She was singing. Ah, orin yẹn, wọ́n ń kọrin yẹn gan ni o. Kí ni gbogbo rubbish yìí báyẹn wá gbà mí? She was really singing for Elegushi gan ni o. Who's your guy? Ìyẹn Elegushi tó ti ṣépè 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 fún. All those things. Ṣé mo nǹkan kan ni mo fẹ́ ká kọ́, mo ti ń sọ látẹ̀kan. Òun ni pé nǹkan tá a bá l'evidence fún, ẹ má jẹ́ ká bọ́ta ká wá máa sọ, ká máa sọ tìkanra tìkanra, ká tún máa ṣépè sí. Eh? Good evening. She's not going to pay a penny, but knows that she'll be going to jail in Nigeria. Well, it now depends, Mr. Tajudeen. Like I said, we don't know much about the case. It is what Bukky Jesse tells us. Or, bóyá at the end of the day, tí wọ́n bá parí judgment, bóyá King Elegushi máa wá lọ publish ẹ̀ sí Punch àbí Vanguard àbí nǹkan kan tí everybody máa fi rí ní Nigeria. Do you get? That is if he wants to do that. Or bóyá wọ́n máa gbé sórí official platform wọn ní lórí Facebook, lórí Instagram, tá a máa fi mọ̀ pé nǹkan èsì àbáyọ tí wọ́n jọ gbà ní court lélẹ̀. But as it is, don't forget that Bukky Jesse lives in UK, and then the king, of course, only bí king ṣe route to case wọn and all that. But King ò domicile ní ibi báyìí, is in Nigeria, so we never could tell bóyá wọ́n máa transfer. No, I don't see. I think, well, I don't know ṣá, but mo feel pé irú case báyìí, ó dà pé compensation ni, paying damages and compensation ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So I just pray that Bukky Jesse will be ready, will have that balls and that energy. Ah, there is some, she might win it. We don't know.
Gbogbo ẹ̀ kù sí ọwọ́ kóòtù àti evidences tí Bukky gbélẹ̀ àti gbogbo àwọn nǹkan tí lọ́ọ̀yà King Elegushi náà tíyẹn náà put forward. So we hope pé bóyá tó èsì àbáyọ yẹn, bóyá Bukky Jesse àwa share pẹ̀lú wa tó bá actually jáde. That is if she wants to be truthful with the results. But gbogbo ohun tó wà ń bẹ̀ ni pé inú mi dùn pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo madness yìí, gbogbo wa la wà ń bí, gbogbo wa la fojú wa, gbogbo wa la fetí wa gbọ́, gbogbo wa là ń sọ. Àwa kan ń sọ pé gbogbo bọ́n ṣe ń gbọ́rọ̀ justice for Mohbad yìí, ó wrong. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ní attack ọba, tó ń bẹ̀rẹ̀ sí ní parọ́, gbogbo wa náà là ń pariwo tọ̀tọ̀tọ̀ pé hey, kò sí nǹkan tó bring Mohbad mọ́ àbí ìyàwó Mohbad mọ́ Elégùṣì, but wọn ò fẹ́ gbọ́. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé at the end of the day, n tó máa result sí òun ló ń result sí. Oh, ọmọ UK l'Elegushi. Ah, okay. Thank you for the correction, Mommy Bumi Lawal. I don't know much about him. Yóò mọ̀ pé èmi ti feel pé bóyá Naija. I think the story I heard about him was it no? I think it said he came from Canada. Àbí nǹkan kan tó fi wá jọba. So I don't mean mọ̀ pé bóyá wọ́n ní root ní United Kingdom. But gbogbo ẹ̀ náà ló lọ. She talks too much. Exactly. Ẹ̀mí Adéwálé. Irọ́ pọ̀, irọ́ pọ̀. I'm telling you, Akanbi Esther, irọ́ yẹn ti pọ̀ jù. Irọ́ yẹn dẹ̀ ló kó bá àǹtí wa Bukky Jesse lọ́jọ́ tòní báyìí sí. Èpè, èpè, èpè. If you go on TikTok, you will see a lot of videos. Just put in Bukky Jesse on Elegushi. You will see a lot of people videos táwọn èèyàn cut síbẹ̀. Táwọn èèyàn cut síbẹ̀ gidi jigbini, seriously. Ẹ gbọ́ mi báyẹn, ẹ pa ni. Ìyẹn tiẹ̀ wá tó Lady Comfort tó wà ní Germany yẹn. Ah, that's another spoilt hot dog. That's another spoilt hot dog. That Lady Comfort. Mi mọ̀ bóyá Germany àbí Somalia àbí bo ni wọ́n wà yẹn. Tí lady yẹn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, a máa sọ̀rọ̀ sí King Elegushi bí ẹni pé ọmọ 2 years old kan ló ń sọ̀rọ̀ sí. A máa sọ̀rọ̀ sí bí pé ọmọ kàṣí ẹlẹ́bà kan òun ló insult. And all these things they are doing and they are saying them were all lies. No one, no shinkily evidence to back it up. Kí là ń ṣe gbogbo yẹn fún? Torí pa fẹ́ make name, torí pa fẹ́ trend, torí pa fẹ́ lórúkọ, torí pa fẹ́ káwọn èèyàn mọ̀ wá. Talk about it, back it up with evidence, or leave it. Sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kó filẹ̀, kó wá nǹkan míì sọ. It's from USA. Tọ́ ẹ rí i pé kọ́lọ́hún ṣàánú ni, kọ́lọ́hún ṣàánú. Mo ṣáà mo mọ̀ pé èmi, to me, I thought it was Canada. I don't know, but I know that he actually came back from that country, from that country yẹn, láti wá jẹ ọba. Ṣé understand kan tí mo sọ? Irọ́ yẹn ti pọ̀ jù. Ó mọ̀ yín sọ pé baby Lady Comfort yẹn, tí ò bá ṣọ́ra, tí ẹ máa worst, tí ẹ máa ṣe kí ni, tí ẹ máa worst, tí ẹ máa worst. Kí là ń bá ká, kí là ń bá káàkiri lórí family oní family? Lórí family oní family. Téèyàn bá kú, wọ́n máa ń secure life, wọ́n máa ń secure properties, wọ́n máa ń secure ẹ̀yìn ẹ̀ kó ba lè dání. Ṣe lẹ́yìn ba ẹ̀yìn Mohbad jẹ́? Tó bá ń wá ẹni tó ba ẹ̀yìn Mohbad jẹ́, Bukky Jesse, excuse me, Comfort tó wà ní Germany, bàbá Mohbad, àwọn mẹ́ta yẹn, àwọn yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Àwọn ló mú wọ́n really torchlight life Mohbad kan. At the end of the day gan, royalty wèrè tẹ́lẹ̀ ń jà sí, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pọmọ lọ́mọ lọ́mọ àlè gan, ẹ̀ tí ẹ̀ sọ nǹkan kan pa ẹ̀ mọ́. Nobody is talking about this royalty again. Ẹ kí ni ti jáde, ó ti gbé lámbà fún yín pé Mohbad gba $25,000 àbílẹ̀ ló gbà yẹn nú lọ́wọ́ third party company. Ta ló sign fún? Ta ló sign fún contract tó wọ̀dà? There are so many questions tó yẹ kẹ́ ẹ raise lórí interview tí Naira Marley ṣe, but hello, ẹ lè sọ̀rọ̀ mọ́ torí pé irọ́ ti pọ̀ jù. Irọ́ yẹn pọ̀ títí tó jẹ́ pé ẹ dẹ̀ fi nǹkan tó yẹ kẹ́ ẹ jà sí, ẹ filẹ̀, ẹ lọ ń torchlight nǹkan tí ó kàn yín. Royalties tó yẹ kẹ́ ẹ dúró sí Naira Marley lọ́rùn, ẹ fìyẹn lẹ̀. Yẹn dẹ̀ farabalẹ̀ draft whatever tó fẹ́ draft. Ó kọ́kọ́ ti VDM jáde fún yín ná. Ìyẹn bẹ̀rẹ̀ sí ní twist, ó manipulate, ó gbé driver wá, ó gbé léyìí wá kó wá sọ̀rọ̀. At the end of the day, torí pé ó ṣe gbogbo yẹn torí pé ó fẹ́ vindicate Naira Marley, kò ń ṣe pé ó fẹ́ bá yín wá justice fún Mohbad o. Bàbá náà débẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní parọ́, ó parọ́ mọ́ Prime Boy. Ìyẹn náà jáde, ó fèpè sí bàbá. Ìyẹn náà wábẹ̀, ó sọ tiẹ̀. The other lady kan tó jẹ́ girlfriend Prime Boy, ìyẹn náà bọ́ta, ó wá sọ̀sọ́kúsọ. Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé kí ni VDM wá gbé jáde ní gbogbo interview ọ̀ràn tó ṣe. Instead, Naira Marley ló ó change narrative yẹn sọ́dọ̀ Naira Marley. Àtìgbà tí Naira Marley ti ṣe interview tó ti sọ gbogbo tó ti sọ ń sìn, ẹ̀yin tẹ́lẹ̀ ń support bàbá Mohbad pé royalties on your mind, what have you done nípa royalty láti challenge Naira Marley in court pẹ̀lú nǹkan tó sọ pé Mohbad gbà? What have you done? Nothing, nothing. N tó dẹ̀ yẹ kẹ́ ẹ focus sí lórí, but torí pé ẹ fẹ́ mú Liam out of the way látara ojú kòkòrò ó lè tó ti wà ní, ẹ má bínú bàbá Mohbad, tó ti wà lára bàbá Mohbad, tẹ́ pé bó ṣe wà yẹn, ó feel pé bọ́mọ òun ṣe kú, ọmọ òun kó estate tó ní kan kó lẹ̀ fóun. Àwa sọ́tọ̀ bàbá Mohbad ní tí justice for Mohbad case bá tán, wò lè padà sí di carpenter.
Kò lè padà sí di carpenter. Ìyẹn lẹ ṣe rí tó ṣe ń gbọ̀n síwájú, tó ń lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó ń yí káàkiri, tó ń wówó sí. Ìwọ tó lówó, tó ń wówó, tó fẹ́ fi ṣe retirement, tó ń sọ pé ó fẹ́ lọ ṣe DNA outside the country, jọ, ṣé pépà ló fẹ́ lọ ná outside the country ni? Àbélò ní dọ́là tó náírà nísìn? Dọ́là ṣé kò ti fẹ́ wọ 1,400 àbí 1,500? Àbélò ni? I don't know much about that. Ìwọ tó ṣe ń sọ pé retirement plan yẹn, pé gbogbo owó tí wọ́n dá tán kó sí GoFundMe, pé kán kó lé ẹ lọ́wọ́, I don't know how far it's true, bóyá ọwọ́ jòsí ló wà o. Ọwọ́ ni kò ṣe DNA ní Nàìjíríà. Àwọn wèrè kan jókòó sórí platform, wọ́n ń dictate fún ẹ pé abroad lọ́n ti máa lọ ṣe. Ìwọ dẹ̀ ń sọ pé o ní ìdí owó tó fẹ́ fi ṣe ẹ, o fẹ́ fi ra instrument, o fẹ́ fi ra instrument àbò fẹ́ fi set up, pé o lè padà sí di carpenter tí justice for Mohbad bá tán. O wá lè kó gbogbo owó yẹn, kó o máa tọ́jú ẹ̀ sílẹ̀ sínú savings, kó o lọ ṣe àìmọye good laboratories, good labs ní Nàìjíríà tó lè lò. O lè decide láti ṣe ní five different places. So far tó bá ti lówó ẹ lọ́wọ́, ó sì better ju kẹ wá lẹ kó gbogbo ẹ̀ ságolo, ẹni kó máa nìṣó kọ́kọ́ gbogbo specimen lọ outside the country fún yín, kó lọ ṣe DNA. The same apparatus, the same thing náà lọ máa lò ní outside the country tẹ́ni kan kún lọ àti inside the country. Àìmọye àwọn tó ju bàbá Mohbad lọ tán ti ṣe DNA, tán ní issues pẹ̀lú ìyàwó wọn lọ́rọ̀ DNA, ṣe DNA tó yẹ pé ní Nàìjíríà yìí lọ́n ti ṣe. Àìmọye lára ẹ̀ lárí olórin Tẹríba, aróríṣiríṣi àwọn olórúkọ dáadáa tán ní issue, tán wọ́ra wọn dé kóòtù, tán ní kó lọ ṣe DNA. Nàìjíríà yìí lọ́n ti ń ṣe DNA wọn. Ó dorí akáyín àkàrà léegun, ó dorí àwọn bàbá Mohbad sí wọn ní kán gbọ̀nà Amẹ́ríkà àbí kán gbọ̀nà Yugoslavia lọ, kán lọ ṣe DNA wa. Ẹ kán lọ ṣe DNA wa. Imagine ọmọ kékeré, ọmọ tó jẹ́ pé kò tí ì pé 1 years nígbà tí ọmọ ẹ kú, tó yẹ kó ragabo bọ̀, torí royalty, wọ́n ti sọ fún ẹ pé 50 million àbẹ́lò lọ́nà pé royalty sí kí ló ń porúkọ yẹn, Mohbad lọ́dọ̀ Naira Marley. The first thing tó wá lọ́kàn ẹ ni pé eradicate, remove Liam, remove the mother. Ó dẹ̀ rò pé ẹ dẹ̀ rò pé lè máa jókòó sórí property yẹn or whatever tó bá fún yẹn fẹ́ jẹ́ pé irọ́, ẹ lè jẹ́ pẹ́, ẹ lè jẹ́ pẹ́ náà. Ọmọ mi Àkànbí, ó ti sọ pé òun ò lè padà sí the carpenter. Bàbá Mohbad sọ, mo gbọ́ ń jọ yẹn, ó ní kọ́ máa wo òun pé sọ́run pé òun máa padà sí the carpenter ni, pé òun ò lè padà sí the carpenter. Owó tó yẹ kó mú kó máa fi ṣe gbogbo ẹ̀ ń sìn, ó ló fẹ́ lọ dà sí Amẹ́ríkà àbí bó ló fẹ́ kọ́ ti ṣe DNA. Wọ́n wá charge yín bí i 20 million. Ẹ̀ anyway, owó wà ní reservoir yín, owó wà níbi tẹ́ ẹ kówó sí, in dollars, in naira, in pounds. Tẹ́ ẹ dẹ̀ wá bìrì pé kẹ́kọ̀ọ́ squander ẹ̀ sórí jágbájágbá. Ẹ ti gbàgbé pé bọ̀bọ̀ yìí bí mọ́lẹ̀, ẹ ti gbàgbé pé bọ̀bọ̀ yìí bí mọ́lẹ̀. Ẹ dẹ̀ máa fẹ́ ṣe burial o, ẹ tún máa padà wá tọrọ owó fún burial. Ọlọ́run á máa wà pẹ̀lú life yín. Oh, thank you, Mommy Yinka, Yinka Kife. He said it at Berekete. Oh, Mo ṣáà mọ̀ kó sọ. Mo ló kọ síbẹ̀ pé òun ò lè ṣe kápẹ́ńtà tóun bá ṣe tán. So gbogbo owó yẹn, ó dẹ̀ sì ń sọ pé kán wá lọ máa ṣe DNA, kán wá lọ máa ṣe DNA ní outside the country. Gbogbo pálapàla yẹn, gbogbo pálapàla játijàti yẹn kò make sense. Kò ṣe nǹkan téèyàn ń kó rẹ̀ sí wàhálà sí bíi ti àǹtí wa Bukky Jesse yìí. Kéèyàn fi 2 years lẹ́nu ẹnu burúkú, èpè, irọ́ tó ń ṣò fáwọn, at the end of the day, ó wá ń padà wá gbé àwọn tó gbé ṣépè, wá ń padà wá gbé wọn mọ́ra. It's a very bad thing. It shows that ẹni yìí kò wọ́ ti ẹni tó ń sọ̀rọ̀ téèyàn ń gbọ́, kò ní credibility, kò ní integrity. So before you, sorry, sorry, so before you believe in some of the so-called speakers anywhere, be careful and be mindful. Listen to them. Make sure pé ṣe findings yín lórí nǹkan tó bá sọ. Ẹ make sure pé òótọ́ ni, kẹ má lọ dàyà dé wọn tán kó lọ di gòbe. Gbogbo àwọn tó gbọ́ràn sí Bukky Jesse ń sìn, ẹlòmíín náà tó ti lọ fẹnu ẹ̀ ṣépè fún ọbọ lọ́ba, tó ti fi comment, Ọlọ́run ló máa àwọn tó ti ṣà ní Nàìjíríà tó ti gbé ń sìn látàrí comment tó ń kọ, tó ń bú ọbọ lọ́ba. Tá mọ̀ nígbà tó dẹ̀ ti di tracing and tracing Nàìjíríà báyìí, tá mọ ẹlòmíín tó ti fi comment trace, tó ti gbé wèrè tó wà ń kirikiri báyìí, tá mọ ẹlòmíín tó ṣì wà ní police station, tá mọ ẹlòmíín tó ti kàn dín nínú iyọ̀ lórí gbogbo comment irọ́ tó lọ ń comment sọ́dọ̀ Bukky Jesse, lórí irọ́ tó ń fìdí wọn. Ẹ jẹ́ ká máa wà very very careful. So ẹ̀yin tèmi, a sì máa retí Bukky Jesse kan bọ́ síta fully, kán wá ṣe apology yẹn fún, kán wá ṣe apology tó ń fẹ́ ṣe fún kí ló ń porúkọ ẹ̀, Elégùṣì. Ẹ má bínú, ó yẹ kí n play fídíò Bukky Jesse ní kárìnrìn dáadáa, but wọ́n máa she flag shows, she flag, wọ́n máa flag page, wọ́n ti flag kíní wọn méjì lórí platform mi rí. I think she flagged one here, she flagged another one on the other page mi. So I don't want to like put her face there and start playing for my page. If not, I buy enjoy it lálẹ́ yìí, n bá fẹ́ ṣe yẹ̀yẹ́ pa. But she's gonna flag it, she's gonna flag it. Ṣe lè yẹ kí n play ẹ̀, kí n máa rẹ́rìn, ká máa wò, ká máa analyse ẹ̀, ká máa ṣe yẹ̀yẹ́. But ẹ̀wọ̀n díẹ̀ díẹ̀ náà tí mo play yìí náà, at least I ṣáà understand gbogbo bó ṣe ń lọ. Àwọn míì náà dẹ̀ play ẹ̀ nínú ibẹ̀ náà, so it's well. Gucci King, exactly, he's now a star boy. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká wà careful, ẹ jẹ́ ká wà careful. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run má jẹ́ kókó bá wa o.
Ọlọ́run máa jà sọ̀rọ̀ lọ́rọ̀ jáàmù ká fi wá kó wà láti ìdààmú kúnra wa. Meanwhile, ẹni tó lọ́rọ̀ àbáwọn family tó lọ́rọ̀, at the end of the day, ohun tó máa sọ bí bàbá Mohbad, ohun tó máa sọ ni pé kí ni àwọn ọ̀ràn yín ṣẹ́. Ìmí ìgbọ́n àti ẹ̀ sọ fún yín pé òun appreciate ẹ̀. So kọ́lọ́run ṣàánú wa. Ṣe ti understand? So ohun tèmi rí sí ti Bukky Jesse nìyẹn tí mo rí sí nìyẹn. Á dẹ̀ máa retí kí wọ́n bọ́ síta kọ́ wá ṣe apology video tó láwọn fẹ́ ṣe fún Elégùṣì. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé a máa mọ kókó ibi tí case àwọn méjèèjì bá máa já sí, àá dẹ̀ máa túbọ̀ ta àwa ṣe yẹ̀yẹ́ again. But all the same, let's be very careful. The good Lord will continue to be with us. For where beautiful. Thank you very much, Adewale Ajayi. So the good Lord will continue to be with us. Ẹ jẹ́ ká ṣọ́ra wa gidigidi gan ni. Ẹ jẹ́ àfi ti Aunty Bukky Jesse ká fi ṣàríkọ́gbọ́n, ká fi ṣàríkọ́gbọ́n pé òun ọba lèèyàn máa ń sọ̀rọ̀ lọ́rọ̀, wọn ọba lèèyàn máa ń káràmásìkì nǹkan tí ò bá kàn, wọn ọba lèèyàn máa ń ṣépè fáwọn ẹni ẹlẹ́ni láì lẹ́ evidence, láì ní nǹkan kan. Ọdún ayọ̀ la máa ṣe o. So tó bá dọ̀la, lágbára Ọlọ́run, we will come on board. Wọ́n ní K1 The Ultimate, wọ́n ti gbé Ogun State Government, gbogbo àwọn olórí ẹbí Fìṣẹ̀gúnwà ruling house, wọ́n ti gbé gbogbo wọn, wọ́n ti gbé wọn lọ sí kóòtù lórí ọ̀rọ̀ pé a máa jọba àbá àní ìjọba yìí. Tó bá dọ̀la, à sọ̀rọ̀ nípa ẹ̀, à gbé kinní yẹn wá, à gbé kí ló ń porúkọ ẹ̀, àwa kà á, àti wá túnṣe yẹ̀yẹ́ one or two people, àjọ jórí torí ọ̀rọ̀ àbí jórí tómi ọ̀rọ̀ àbálẹ̀ máa sọ torí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yóò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́, kò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́ báyìí. Kọ́lọ́run ṣàánú wa, kò fẹ́ yé wa mọ́ báyìí. Gbogbo ẹ̀ ti wá di wọ́wọ́wọ́, ó ti dàrú. Èyí tó bá ṣàdáṣá, òun ni a máa gbọ́ ń pa ẹ̀, torí kò tí mi tí mọ bí wọ́n ṣe fẹ́ modify bí K1 ṣe fẹ́ wọlé sí family yẹn, kò tí ì yé mi. Torí ohun tí mo mọ̀ pé law sọ tá à ń gbọ́ káàkiri ni pé ibi tí ò bá ti sí ọmọ oyè ọkùnrin, òun ló máa lo ọmọ oyè obìnrin sí. So mi tí mọ̀ bó ṣe fẹ́ kúrò ní ruling house tiẹ̀ lọ́mọkùnrin tó wá fẹ́ snatch oyè mọ́ wọn lọ́wọ́ nídìí nípasẹ̀ ọmọ obìnrin ní ilé ibòmíì. Ó ti yé yín. Bọ̀ tó bá dọ̀la, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí n bá rí, màá gádà gbogbo ẹ̀, àtúwá ṣe kíni, àtúwá ṣe show lọ́la. Ẹ ṣé gan, mo dúpẹ́ ní ọwọ́ yín o. Thank you so much for your love and support. Like I always say, mi ìjọra mi lójú o. Thank you, thank you, thank you, thank you, thank you. I appreciate you all. Ẹ ṣé gan. To those that checked up on me, God bless you. Ẹ ṣé gan. Ẹ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ má gbàgbé GEC Cosmetics o. Ẹ ṣáà mọ̀ pé GEC Cosmetics náà ni à ń tà gbogbo ẹ. Ẹ bá mọ̀mísí wa, ẹ bá wọn rajà. I think she sells clothes and she sells Ankara, sells shoes, she sells different things. So just make sure you visit her page and then you get to see all the stuff she has, and whichever one, ẹ kàn gbà wọn láago, ẹ chat wọn up and then make your purchase, and then God bless you as you do so. Sasu K1 is the next Awujale. And let's see how it goes, but that will be so unfortunate. It will be so unfortunate. And then ó really show pé culture ti lọ ní Nigeria. There is nothing like ìṣẹ̀ṣe mọ́. There is nothing like culture again. Tí K1 bá jẹ Awùjalẹ̀, because there are different different so many people tó ná K1 pa tó ń contest. So it will be an outright kí ló fẹ́ sọ náà? Òyìnbó wo ni mo wá? It will be an outright disgrace to the indigenes of Ìjẹ̀bú pé wọ́n máa lajúlẹ̀, wọ́n máa gbé K1 lé wọn lórí. But kọ́lọ́run ṣàánú. Tó bá dọ̀la, I'll get all the information and then we'll come online and talk about it. I also wanted to talk about Doris Ugalo. I wanted to talk about that. And there's this story tí mo rí náà, very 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 pathetic story, very pathetic story tí mo rí nípa arákùnrin kan tí ìyàwó ẹ̀ bímọ mẹ́ta or so. Ó wá ti ìyàwó ẹ̀ tíjọ́ lọ́hùn ní pé second wife tó wá fẹ́ ní ìmọ̀ nǹkan tó sọ pé ọmọ yẹn ṣe fún ọmọ kékeré, ó dẹ̀ mú blade, ó fi gé ètè kan náà àwọn ọmọ yẹn, ọmọ obìnrin. Ó dẹ̀ mú blade, ọmọ yẹn sọ pé ó fi blade gé òun létè. Ah, mi mọ àwọn obìnrin, mi mọ̀ dí tá a fi wicked báyìí o. Kọ́lọ́run ṣàánú. But tomorrow, by his grace, I will see bí
Mo ní aṣọ, mi ò kí ń mọ àwọn tó yẹ kí n display ní.
Thank you so much.
Ọjà wà lẹ̀, ẹ pè mí kájọ ṣe video call kí n fi àwọn ọjà wọ̀nyí, ìbàjẹ́ tọkùnrin, ìbàjẹ́ tóbìnrin, ó pọ̀ lẹ̀.
And after.
Tó bá jẹ́ àwọn kaftan lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ àwọn búbù lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ àwọn kìmọ́ọ̀rù báyìí tó jẹ́ ṣòkòtò àti ẹ̀wù, ẹ̀rí mo ṣe dira ṣòkòtò mẹ́ta mo wọ̀ bẹ́ẹ̀ ṣe wò mí, ẹ̀rí tí mo fà sókè dáadáa, òtútù ò lè mú mi láéláé.
Ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé àwọn skirt and blouse tó gbá ski, tó mú yes ni, ó wà available, ẹ rà á lẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ Easter gan sílẹ̀, ẹ lè rà á lẹ̀ ìsìn, because tó bá ti ń di pé a ti ń kúrò ní kinní ìsìn, ọjà aṣọ gbogbo àwọn kan bá máa gbówó lérí ìsìn, because òtútù ti ń pàṣẹ lẹ̀ díẹ̀díẹ̀. So ẹ wá ra àwọn aṣọ tẹ́ bá fẹ́, ẹ wá rà. Ẹ má dẹ̀ gbàgbé wípé àwọn fìlà tẹ́ lè lò lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, ó wà available. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, fìlà wà nísàlẹ̀ scarf tí mo wé, because mo wá faṣọ ìpolówó ọjà ni. So mi ò dẹ̀ lè ṣe kí ni, mi ò lè dé anyhow. Ṣẹ́tírí, I have my cap nísàlẹ̀. Mo kàn fẹ́ kẹ́ mọ báṣọ yẹn ṣe máa fine tẹ́ bá lò ó ni. So fìlà mi rèé nísàlẹ̀ yìí. Ṣẹ́ ti rí fìlà mi? Ẹ̀ẹ́ tọ̀dọ̀ mi lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá like irú eléyìí gangan, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fi aṣọ rùn mi, is for sale, ó wà available. Mo kàn fi wá polówó ọjà ni. Yàtọ̀ sí eléyìí, tẹ́ bá tún wá fi àwọn ànádà àdìrẹ, àwọn àdìrẹ tó gbàsíkì, tó mú yes, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ ìrajà lọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ bá rí kí n pè yín, tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Èrò pọ̀ lọ́rùn mi, fóònù mi ti full, mi ò store nọ́mbà mọ́ nísìn. Tí bá fẹ́ store nọ́mbà, mo gbọ́dọ̀ delete kan fún kan ní kó lè wọlé. So ẹ̀yin tẹ́ bá wò pé àlédí kí ó pè mí, ẹ jọ̀ọ́, ẹ pè mí. Ẹ̀yin ìyá mi, ẹ ní nìkan ṣayé yẹn, ẹ ní ríbi, ẹ ní rí wàhálà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, kódà ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà gan, ẹ wò ó kọ àyà mi báyìí lẹ wà, ó kọ àyà mi òun lẹ wà. Ẹ pàtàkì sí mi, kì í ṣe pé mo take you for granted. So tẹ́ ẹ bá rí kí n pè yín, please call me. Ẹ jọ̀ọ́, mo fẹlẹ́dùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá rí expect tracking number tí mi ò bá ti send ẹ̀ sí yín, ẹ wo àwọn picture ọjà tí mo send sí àwọn carton yẹn, the kí ló ti pè, the tracking number ó wà lára àwọn carton yẹn. Ẹ̀yin tẹ́ bá wá get ẹ̀, ẹ message mi pé, "Lady K, where is my tracking number?" Màá sọ fún yín ibi tó wà lára carton yẹn tẹ́ máa ti get ẹ̀, because kì í ṣe gbogbo èèyàn ló mọ bó ṣe ń wò pé tracking number tí wà lára carton ọjà yẹn tí bá ti send ẹ̀ tán. Ẹlòmíà òbí mo kàn send parcel yẹn káwọn kọ̀ wò bó ṣe rí ni mo send ẹ̀ sáwọn, but èmi send ẹ̀ sí yín kẹ́ lè rí tracking number yín, ẹ lè máa track ọjà yín. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí àti ship ọjà, ó máa ń get síbi díẹ̀, èrò máa ń pọ̀, so wọ́n máa ń delay shipping. That is why tí mo ṣe ń sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ bá rajà nísìn, express ni máa gbé. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lamẹ́ríkà, anything tẹ́ bá ti rà ní Lady K store, ẹ ní sanwó shipping. Website wa dẹ̀ ti ń ṣiṣẹ́, www.ladykafricastore.com. That is our website, but ẹ lè débẹ̀ kẹ́ máa ti rí upload àwọn nǹkan tẹ́ fẹ́. So ẹ pè mí ní agbára Ọlọ́run, tó bá máa di next year, máa launch website yẹn, so máa ti upload ọjà with price, everything sí dáadáa. Mo ti upload àwọn ọjà sí náà pẹ̀lú price, mo ti ń gbé sí, so ẹ lè máa order, ẹ lè máa sanwó. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ fẹ́ fi credit card sanwó, ẹ lè máa lo credit card yín láti fi sanwó níbẹ̀. Á tún lè help yín, á help èmi náà, á help yín láti boost credit card yín. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelries, mo láwọn jewelries new new arrival tó ẹ̀ṣẹ̀ dé, ẹ pè mí, àájọ ṣe video call, ẹ fi ojú yín wo àwọn jewelries tẹ́ bá fẹ́ báyìí. Tó bá jẹ́ àwọn earring ni, ẹ wò ó, àwọn sample ni mo kó jọ síbí báyìí. Ṣẹ́ ti rí báyìí? Sample ni gbogbo àwọn jewelries yìí, sample ó pọ̀. Earring nìkan ní gbogbo eléyìí báyìí sí, àwọn earring ni. So mo dẹ̀ láwọn fancy ring náà, mo dẹ̀ tún ní àwọn another set of earring. They are not here, they are not here. So ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n hàn yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra ẹja tẹ́ fẹ́ fi ṣe ọbẹ̀ ọdún, gbogbo ẹ̀yin tẹ́ ra ẹja tẹ́ fẹ́ fi ṣe oúnjẹ ọdún lọ́wọ́ mi, ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣì jẹ. Ẹ̀yin náà rí wípé yes, correct, correct nìkan tí mo tà ránṣẹ́ sí yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja tẹ́ fẹ́ fi ṣe ọbẹ̀ ọdún, bó ṣe jẹ́ wípé ọdún máa ṣẹlẹ̀ níjọ́ Thursday, mo lè bá yín send express, ó dẹ̀ máa débẹ̀, ẹ máa rí fi ṣe ọjẹ ọdún yín níjọ́ Thursday lágbára Ọlọ́run. Express ni màá gbé. So màá dẹ̀ jẹ́ kó yé wọn pé nǹkan tó wà bẹ̀rẹ̀, ẹja ló wà bẹ̀, so wọ́n máa ship ẹ̀ fast fast, because àwọn náà fẹ́ sọ pé kó má bàjẹ́, but èmi mọ̀ pé tó bá lo 2 months kò lè bàjẹ́, but àwọn náà máa fẹ́ gbé fast fast. So ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Mo ní ẹja Thailand fish, Àwọn fresh one tó ẹ̀ṣẹ̀ dé. Ìjọ tí àwọn ọmọ mi kan rí carton ẹja mi bó ṣe dé báyìí, wọ́n pè sásìkò. In fact, they were so happy pé, "Wow, Lady K, báwo ló ṣe gbádùn ẹja ìwọlé?" Mo látìlẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn tẹ̀ bá mi rajà náà ni. So mo láwọn ẹja tó fine, tó gbẹ dáadáa, tó dùn, àwọn ẹja tó mú yes. Bákan náà, mo ní òpòròkò ẹ̀yẹ orí stockfish, ó wà. Ẹja àrọ̀ náà dẹ̀ wà, ẹja àrọ̀ tó gbásíkì, tó mú yes, òun náà wà. Ọ̀gbọ̀nọ̀ wà. Ẹ̀gúsí lílọ̀, ẹ̀gúsí tí kò pa òkúta ní òkú ní ẹ̀gúsí mi. Ẹ̀gúsí mi ò pa òkúta. Àwọn tó ń bá mi rà á mọ̀. Òun ló fi jẹ́ pé kò kí ń dilẹ̀. Mi ò dẹ̀ kí ń gbé wọlé púpọ̀. Mo máa ń ṣe ní díẹ̀díẹ̀ ni níyẹn. Ẹ̀gúsí lílọ̀ yẹn, máa ń ṣe ní díẹ̀díẹ̀ ni, mi ò fi ojú kòkòrò gbé wọlé. So ẹ̀gúsí wà, mo ní 2 kg, ó wà. Bákan náà, irú tó fine tẹ máa fi sí ẹ̀fọ́ rírò, tẹ máa fi jẹ semo, jẹ poundo yam fọ́dún, àbí tẹ máa fi díta rice, irú wà. Irú tó fine tẹ máa fi díta ọ̀fadà, àlọ́fadà rice wọn ní agbára Ọlọ́run next year ẹ̀, táwọn ọjà tó ń bọ̀ lórí omi bá ti dé, ó máa dé pẹ̀lú wọn. So ìyẹn náà wà bẹ́ẹ̀. Then àwọn semo, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, kò sélùbọ́ ṣùmọ́, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó wà. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gidi tó yẹ pé fún ara mi ni mo lọ̀, kì í ṣe mix one, ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Semo wà, gàrí wà, anything. Bákan náà, edé ńláńlá mo ní ní pack pack, ike ọ̀dà díẹ̀díẹ̀ ló kúkú pé ike ọ̀dà kọ̀ọ̀kan, so kẹ́ lè mọ bó ṣe tóbi tó. So edé náà wà, ó dẹ̀ fresh. Fún ara mi, mo ṣiṣẹ́ gidi lórí ẹ̀, mo fẹ́ mo filter ẹ̀ because èyí tí mo ta lọ yẹn, orí ti pọ̀ jù bẹ́ẹ̀, so I don't like it. Àwọn nǹkan mi wà mí go like ẹ̀, so ó máa ń ro mí lára àti tà. So this time around, mo jòkó tí èròdè, mo fẹ́ mo yọ gbogbo ìdọ̀tí yẹn, mo ṣe ó neat dáadáa, ó wà available, edé ńláńlá. So ìyẹn wà. Ẹ̀yin tí bá dẹ̀ tún fẹ́ ra ginger herbs, ó wà. Ẹ̀yin tí bá fẹ́ ra àwọn wig, ó wà. Ẹ̀yin tí bá need àwọn expression lóríṣiríṣi tẹ́ lè fi ṣe braid, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun, tẹ́ bá fẹ́ ṣe braid, ẹ máa bọ̀ wá sí store mi. Mo máa ń ṣe irun náà, mo máa ń ṣe irun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe braiding, ẹ máa bọ̀ wá sí store mi, màá bá yín braid irun yín. Owó mi ò dẹ̀ pọ̀, iṣẹ́ ọjọ́ kan ni, owó mi ò pọ̀. Ó depend style tẹ́ bá fẹ́, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó full sí náà ni màá ṣe bá yín ṣe. Ẹ máa bọ̀ wá. Èwo ló tún kù tá àti polówó? Bákan náà, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà available. Ṣe rí oògùn ginger yẹn, ó dáa àwọn tó bá ní cholesterol, ẹ máa mú, ó dá, ó máa flush gbogbo system yín. So gbogbo cholesterol yẹn, gbogbo period yín tó ń ṣe ségesège yẹn, gbogbo ẹ̀ ló máa ṣe kí ni, ló máa clear lóyún. Àgọ́ ara yẹn bá padà bọ̀ wá sí ipò. Ọṣẹ ìwẹ̀ ó wà, ọṣẹ ìwẹ̀ túrà wà, dúdú oṣù wà, àbólíkí ó wà, rub ó wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Epo pupa, mélòó ni mo fẹ́ kà? Gbogbo àwọn ingredients tẹ́lẹ̀ fi ṣe jollof rice fún ọdún, gbogbo ingredients tẹ́lẹ̀ lò fún jollof rice fún ọdún, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tẹ́ bá dẹ̀ tí wọ́n fẹ́ràn àwọn spiritual something, ọdún tí ń lọ sópin, what is our achievement? Kí la face? Kí la là kọjá? Báwo la ṣe ṣe 2025? Fún àǹfààní èyí tẹ́ bá wá ní àwọn spiritual something, ẹ pè mí, màá bá yín send ẹ̀ sí any country tẹ́ bá wà. Àdúrà wa gbà lórúkọ Jésù, àní ṣe àṣedànù. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ view spiritual store wa, ẹ kàn lọ́ra lọ type sórí Google, ẹ lọ type "spiritual store in Amity", "spiritual store in Canada", ó wà ní Google. Ó máa gbé location mi wá fún yín, á gbé ṣọ́ọ̀bù wa wá fún yín. Ẹ rí àwọn iṣẹ́ lóríṣiríṣi ta ní níbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé gbogbo store wa náà lẹ bá fẹ́ view, ẹ kàn type Lady K African Store, ó máa gbé wá fún yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tì yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò, ẹ bá mi sọ fún àwọn èèyàn kan máa patronize mi. Ẹ ní nìkan ṣayé yín, ẹ ní dológo àná, àgbẹ́kẹ̀lé yóò ní já sásán, ẹ ní ṣubú. Èyí tó kù kọ́dún ìkó parí, ẹ ayé ò ní lu agogo ìbànújẹ́ ní ilé wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Love you all. Bye for now.